Funfun nìyí, ìdìgbàlẹ̀kẹ̀ níyì ọ̀hún. Kábàá má jìyà ẹgbẹ̀fà la ṣe ń jìyà ẹgbẹ̀ta.
Màmá, mo ti sọ fún yín pé kẹ́ fọkàn ara yín balẹ̀. Ohun tí ń tán lọ́dún eégún.
Èèyàn burú àfájá, àlọ́ àṣejù bàbá ojú. Ká má ṣìpẹ̀ fẹ́ni tí ò fẹ́ràn ẹni. Kí láǹfààní orúkọ tá a sọ mọ́ ẹni tí ó pàpà gbóló fowó lọ? Má ṣe, má ṣe o.
Màmá, àròkàn àròkàn òun ló ń fẹ́ kó àsundà. Á ní kẹ́ fọkàn ara yín balẹ̀. Èmi nígbàgbọ́ wípé gbogbo nǹkan tó le ó padà bọ̀ wá dẹ̀rọ̀. Má fẹ́ kẹ́ ṣe sùúrù.
Àfọlá o, Ọlọ́run ọba ló Ṣọlá. Ọmọ adarí òrò ní sáré ọlá kiri. Èdùmàrè, Èdùmàrè, má fi iná ọmọ jó wa. Ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nù lọ. Ìpìlẹ̀ mi o, kábíyèsí Ẹlẹ́dùmarè, ìpìlẹ̀ mi, ọba tó ní ìpìlẹ̀ lọ́wọ́, ìpìlẹ̀ mi jẹ́ o. Kábíyèsí ọba ìpìlẹ̀ mi jẹ́. Káyé má bà ìpìlẹ̀ mi jẹ́ rárá. Ẹlẹ́dùmarè mo bẹ̀ ọ́, ṣàánú mi ọba Èdùmàrè o. Ìpìlẹ̀ mi má bàjẹ́ láyé. Kìràkìtà ò dọ́là láyé.
Bọ́lá wà láyé tóbi lọ́wọ́ mi. Mo ní tòṣogbo dé láàárọ̀ ẹnìkan yìí wọlé. Mo rò pé mo kàn máa bá yín kó nǹkan láti sùkúl sádùúgbò ní mọ̀ pé ìrìnàjò lẹ tó fẹ́ gbé mi rìn. Ẹ wò.
Gbogbo láìpì tí o ju owó lọ ìwọ ẹgbẹ́ ìsókè ó yẹ wọlé wọlé. Ẹ jọ ẹ jọ, ẹ mọ́nítọ̀ àwọn yìí dáadáa o.
Yes, sir.
Ẹ ṣe gbọ́, ẹ wọlé, ẹ wọlé, táìmù ń lọ.
Wọ́n dúró lẹ́yìn náà bí dúró bí lẹ̀kùn bẹ́ẹ̀.
Ẹ má tira yín, àyè wà bẹ́ẹ̀, bọ́ sẹ́yìn bẹ́ẹ̀ yẹn. It's okay, it's okay, ó yá, ó yá, ó yá. Ẹ jọ, ẹ mọ́nítọ̀ àwọn yìí dáadáa ẹ.
Yes, sir.
Jọ wà kẹ́kù pẹ̀lú àwọn ọmọ yẹn o. Tó gbọ́.
Ó ti yé yín náà.
Ọ̀gbẹ́ni, kí ló ṣe mí ò kọ́ lànà.
Ìgbà tí a kọ̀ là ń gọ́. Ìrìnàjò mọ̀ ń gbé yín nìkan lè mọ̀ pé one love náà ni ó ti yé yín fẹ́ ṣe ní ayé.
Kò sí problem, kò sí problem.
Bye bye o. You people will come back and tell me what you have learnt.
Ah, èmi ti sọ fún yín sẹ́, kò síbòmí tó fẹ́ gbà, ibi tó máa gbà ni ẹ as soon as bákọ̀ ti rí bọ́ọ̀sì yẹn, máa concentrate tó ṣàmọ̀ máa ṣá ẹ̀ àgbà yìí.
Ẹ Tìmí, àwọn ọmọ tó ń lọ fún excursion yẹn, kò ṣúọ̀ pé wọ́n yìí máa gba bíbá ìkọjá mọ́ o.
Àánú fìyẹn lẹ̀ náà, kí ló fi ṣeré bí ọyàn alligator báyìí? Wọn níbi kankan tó fẹ́ gbà, ibi tó máa gbà lélẹ́yìí. In fact, tí bọ́ọ̀sì wọn bá ń lọ wájú, àwọn tíṣà wọn máa tẹ̀lé wọn lẹ́yìn because mo mọ̀ pé wọn lè wọ the same bus.
Àkí ló ń sọ? Wọ́n bọ̀.
Mo tí ẹ wo fìyẹn lẹ̀ sórí pé ìwà ẹ̀. Àwa ti set lẹ̀ pẹ̀lú wọn. Because wọ́n ìwà èmi gangan fún ara mi, mo ti plan well. O ṣáà mọ̀, mo mọ̀ mọ̀ mo lọ mount ọmọ yẹn lẹ́yìn sáàárín wọn ni. A lè máa ṣe kíni, a lè máa ṣọ́ movement wọn. Ọmọ yẹn á máa gbé wa níbẹ̀ bó a ṣe ń lọ. So ẹ̀yin máa fọ̀.
Àmọ́ tó bá máa gba bíbá yìí, ó yẹ kó ti gba bíbá yìí látàárọ̀, time ti ń lọ.
The same thing náà là ń sọ, the same thing náà là ń sọ sẹ́ẹ̀, wọ́n máa tó kọjá. Ah ah, òun rọ̀ yọ òun kanjú ṣáláàfin lọ síbi kan ni. Ah ah, kí ló ti ṣe báyìí?
Ní sùúrù, ṣé ìwọ mọ̀ pé àwọn ọmọ excursion, àwọn náà ó dàbí pé wọ́n ṣe wedding ni, wọ́n máa gbá lára wọn, so wọ́n máa ní láti ṣe àwọn paparazzi kankan. Àwọn ò kánjú. Ah, mọ́ṣáláṣí ni wọ́n bò là ń lọ níbi tá à ń lọ, àwa pẹ̀lú 100.
Ah, Múlá ló ń pè mí yìí.
Oh, kí ló máa ń ṣe bọ̀bọ̀ yìí náà? Wọ́n lọ́ọ́ múra yìí pọ̀ o. Ah, kí ló dé tó sọ́ṣẹ́ díṣẹ́ ọ̀ṣẹ́ mọ́ wa lọ́wọ́? Ṣé na today? No be today now. Ṣáà wà ní ọmọ kékeré iṣẹ́ ni.
Hello Múlá. Hello.
You just dey call, dey call, dey call, dey call. Wetin happen?
Múlá.
Mi máa suggest pé àwọn student yìí, next one tó bá máa lọ, ẹ má jẹ́ kan lọ mufti. Ẹ wo mufti tí wọ́n wò, ó ti expose ara wọn jù náà. Pẹ̀lú eléyìí, ó máa expose wọn sí danger. Ẹ̀yin náà dẹ̀ wo ibi tí wọ́n lọ.
Wait, nísòro nísòro, jẹ́ kí n sọ point kan fún ẹ. Ṣé o gbọ́ àwọn ọmọ tó ń wò yìí, kò sí baby mọ́ ní wọn. Àwa làá kọ̀ wọ́n tó pé nǹkí ẹ̀ wá lọ́wọ́. Kò sí tí ò ní fóònù ni wọn, kò sí tí ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Tó ti yí ẹ.
Mr. Kola, ọ̀ ó wrong torí pé wọ́n ní fóònù míì pé wọ́n ti dàgbà. Ẹ ṣáà máa àwọn ọmọ olówó yìí kó ní pọ́n ti dàgbà, wọ́n kàn ní body ni. Ah, ẹ wo, mo mọ̀ nǹkan tí mò ń sọ o.
Kí ni nǹkan náà?
Ẹ ok, ẹ wo irú assistance ní ọ̀gẹ̀ yẹn sìn. Ẹ wò ó, mo mọ̀ pé pọ̀ tó báyìí náà. Mo mọ̀ nǹkan tí mò ń sọ.
It's okay, it's okay, it's okay.
Ẹ wo Mr. Kola, and moreover, èmi ò tiẹ̀ trust mọ́tò man tí ó gbé wọn lọ yìí. Mi ò trust ẹ. Ṣé rí táwọn ọmọ ìbá ti ń lọ fún excursion bíi eléyìí, ẹ jẹ́ kí a máa wá bíi two teachers tó máa máa tẹ̀lé wọn lọ. Kò ń ṣe dandan kó jẹ́ Mr. Badmus ló máa fẹ́ máa tẹ̀lé wọn lọ. Ẹ wo báyìí sìn, ó lọ jókòó sílé mẹkáníìkì látàárọ̀. Ṣé àwọn ọmọ yìí máa wá lọ bá nílé mẹkáníìkì ni? Kò make sense now.
No, it's true, it's true. Ṣé nǹkan tó sọ yé mi? Mo understand point here, but all the same, aláwọn representative méjì and kí làwọn dúró ṣe? Everybody ti wà lọ́lùdé. Tí bá dé bí ọ weekend la wà bí bá dé bí ọ̀la bọ́tún la àwọn náà lọ join wọn àti ẹ̀ máa lọ bó ṣe ń lọ ńbẹ̀. So gba àwọn observation náà yẹn máa lè wò dáadáa. Èmi ò rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
No, ẹ má wo, ẹ má wo. Ah, ìwòkuwò lẹ fẹ́ wò. Ah, ẹ wo Mr. Kola,
Máa wò, mo ní láti wo observation náà ṣùgbọ́n.
Ẹ Mr. Kola.
Mo ti fẹ́ máa suspect ẹ̀yin méjèèjì nínú school yìí.
Mo máa wò máa rí.
Ó dà pé principal máa gbọ́ àwọn kankan tó ń ṣẹlẹ̀. Ẹ ti fẹ́ máa wò ó, ẹ ń wò ó, ẹ kú wíwò, ẹ máa wò ó lọ.
Ìpìlẹ̀ mi láyé máa bá ìpìlẹ̀ mi jẹ́ o.
Kí lẹ̀yin ọ̀rẹ́ mi Kí lẹ̀ ń bá mi sọ yìí? Kí ló fẹ́ da èmi àti bá mi dúró papọ̀? Ẹ nínú gbogbo ìyàwó ẹ̀mí nìkan ló wà ní Nàìjíríà yìí. Ara mi báyìí lọ́lọ́run ti gbà ta ara ọmọ fún un. Kí lẹ wá bá mi sọ? Ah, ẹ jọ̀ọ́ o.
But friendship, gbogbo nǹkan tó yẹ kó rò náà nìyẹn kó lè fi dáríjì náà. Why tó ń like ò fẹ́ dáríjì, wàá ro tọmọ ẹ̀, wàá dẹ̀ dáríjì.
Ọ̀rẹ́, ṣó fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ ló ń bẹ́ẹ̀ sọ yìí? Sórí òwò tọmọ bá ti wọ̀, ó ti kúrò ní pàǹdà.
Èmi ń rọ́mọ mi, ọmọ mi máa wò mí ní ṣọ́ọ̀bù, tọ́mọ mi máa wò ṣọ́ọ̀bù, ó máa wò mí nílé. Jẹ́sí wá sọ fún yín ibi tó tún lè dé. Ọmọ mi kì í ṣe surname bàbá ẹ̀ ló ń jẹ́ ní school.
Ah, Why?
Yes. Ah, surname mi ló ń jẹ́ o.
Ah, ah, ọ̀rẹ́ mi.
Surname mi ló ń jẹ́.
O ti lọ too far.
Ẹ ṣé.
That's too bad.
Ah, no.
But ṣé o mọ̀ pé àwọn ọmọ yìí tán ṣe ń dàgbà, àwòkọ́ṣe wa náà máa ń wò? Tó bá change surname ọmọ yẹn, orúkọ wo ló wá ń jẹ́?
Ah, orúkọ mi ni.
That's too bad.
Ah, ah, kò bá di rárá. Ah, ah. Ó dàbí pé ẹ̀ mọ́ bá mi dúró ṣá. That wicked man.
Ẹ síbẹ̀síbẹ̀ náà ọ̀rẹ́, sórí àwọn nǹkan tẹ́ ń pa fún lójú àwọn ọmọ yìí kó ó máa lẹ́yìn o. Ẹ lè máa lura ilé ní ọ̀la lójú àwọn ọmọ yẹn, tó bá ti dàgbà ó máa affect wọn lọ́jọ́ iwájú o.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, a wá ṣe fàájì bí báyìí náà. Ẹ ọ̀rọ̀ bá mi dúró kọ́ la bá wá bí báyìí náà. Please, ẹ jọ̀ọ́, jẹ́ ká enjoy ara wa, please.
Ok fine, jọ ṣó fẹ́ wá dálé muṣu ni?
Hey, hey, babe, what's your own? Èèyàn sọ fún yín pé ara ọ̀rọ̀ òun wọ́n lára ń ro ẹ́, èèyàn náà wá mu drink ni. Hey baby.
You're not talking.
Hey baby.
Ẹ ṣe mí o.
Ẹ máa fún wa lé o.
Owó èwo ni mo fẹ́ fún yín?
Owó pẹ́ gbà mí.
Ṣebí náà mọ ojú ọ̀nà náà ni mo gbà.
Ṣé ẹ fẹ́ máa júwe ara yín fún wa ni àbí ká júwe ara wa fún yín?
Àti pé àwọn student ni mo kó sínú mọ́tò, kò ń ṣe pé.
Ojú wọn gún régé, ẹ rà o. Afternoon. Ọmọ school bo lẹ́yìn?
Great Academy.
That's good.
Jesus.
Ẹgbẹ́ mi dákẹ́. Gbogbo ẹjọ́ tó bá fẹ́ rò rojọ́ yín fọlọ́run o. Ṣẹlẹ̀ mi tí mo ń dẹ́ ń wo ìyàwó dílé mi ò mi gbọ́ kankan o. Ẹ ti gbọ́ kan tí mo sọ fún yín kẹ́ àbíkú kí nǹkan má bàa lè ṣe yín. Ee, ó yá, ẹ̀ta tí dáyà sẹ́yìn ẹ kú bẹ̀. Ẹ ti rí gidi. Ẹ kó mo bá yín ṣe yín. Mi ì fẹ́ kú ariwo kankan o. Ló ṣe yín. Ẹ wo jọ yín fọlọ́run.
Ah, Tími ló ń pè mí.
Timmy.
Yeah.
Yeah, pick the call, pick the call. Physics speaker.
Okay. Yeah, hello, hello, Timmy.
Ah, hello.
Timmy Alpha.
Ah, deal is deal.
Okay. Okay, that is nice.
Wow, wow, Wow.
That is nice.
So what next?
Ẹ wo, ẹ̀yin kan wá bẹ́ẹ̀ máa distract àwọn teacher yẹn. That's all.
Bí báwo?
Ó simple. Ẹ kàn daṣọ lẹ́ẹ̀kan máa jẹ́ ẹ lọ́nà.
Oh, okay. That is really, that's nice. That's nice. Okay.
Ìṣóníkálò.
Okay.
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 Lẹ́yìn yẹn kọ́, kí la tún máa ṣe báyìí?
Same arena mean 004, right?
Okay.
Okay. And but ṣé kémi tẹ̀lé lọ ni?
Ṣé Mark wà mẹ́?
Yes na, òun náà ló bẹ sọ̀rọ̀.
Mark náà ló ń sọ̀rọ̀, ló ń bá ẹ sọ̀rọ̀ yìí.
Bá mi sọ fún finance pé kó wá join wa.
Okay. Kémi
Kémi lọ kí n lọ ṣiṣẹ́ mi àbí?
Okay, that is nice. That is nice.
All right, Sharp.
Okay.
Later now.
No wahala, no wahala. See, love you, bro. Please, don't miss target.
Sharp, sharp. Ọlọ́run.
Don't miss target.
No No wahala.
Love you, bro.
Trust me.
Love you, bro. Love you, bro.
Sharp.
Love you, bro. Love you, bro. Nice one. Spare man. I love you.
Àbúrí.
Yes.
Wọ́n yà mí lẹ́nu gan. Sọ gbogbo wọn iná ń kọ́ ọmọ iṣẹ́ ọwọ́ ẹ̀ ni.
Iṣẹ́ ọwọ́ mi ni. Alẹ́ ṣẹṣẹ jọ bẹ̀rẹ̀ ni. Bí mo ṣe wà yìí, mo máa kidnap anybody. Bọ́n ìwà yẹn, wọ́n ti tọ́ mi o, ó rẹ̀ ní lọ́kàn rí jà mi. Mo máa kidnap anybody ni mo sọ fún ẹ yẹn.
Ìyẹn máa tún yà mí lẹ́nu kẹ́. Torí gbogbo àwọn parent àwọn ọmọ yẹn, wọn ò lówó kankan o. Báwo la ṣe wá fẹ́ rówó?
Ìyẹn ló kéré jù. Ṣé ìwọ rẹ̀ tó nífẹ̀ẹ́ ọmọ ẹ̀ tí ò ní wá gbà ni? Kò sí náà àwọn tí máa kidnap ọmọ ẹ̀ tó máa bí ẹni máa gbà. Ó máa wá gbọ́ ọmọ ẹ̀ náà, ta ló fẹ́ fọmọ ẹ̀ lẹ́ẹ̀bì kan?
But in that case, mo bá advice pé ká jápa torí ọmọ tó bẹ̀rẹ̀ sí ń wá wa, àbí?
Jápa síbo? Èmi ò níbi kankan tí máa lọ, àjọ wà ń lu àjọ máa rọ ni. Kò síbi kankan tí mò ń lọ. Bí mo ṣe wà ní ti kidnap ra, mo máa kidnap anybody. Ọlọ́wọ̀n ọba.
Ilé máa tún le jù.
Àgbàgbé wọ́n ti tọ́ mi náà. Tí wọ́n bá dẹ̀ ti tẹ ọ̀ká nírú mọ́ ló máa gé jẹ ni.
Anyways, ìbà rẹ o, bàbá o.
Wọ́n lọ bóyá wà nìyẹn. Ó ti yí ẹ, fọkànbalẹ̀, má jàyà tó yí ẹ.
Ah, mọ́mí Junior, ẹ káàárọ̀. Ha, mi gbọ́ nǹkan kan, mi ò gbọ́ nǹkan kan, Ọlọ́run má máa jẹ́ ìṣòfò ọmọ.
Odidi ọmọ, ah, odidi ọmọ o. Ah, kí la fẹ́ ṣe báyìí? Kí la fẹ́ ṣe báyìí?
Èmi ò mọ tí mo fẹ́ ṣe. Mo ti sọ pé kó má lọ, mo ní kó má lọ, owó tó máa fi lọ kí n fi gbé jáde.
Ẹ bá sọ fún àwọn ọmọ yìí pé kó má lọ excursion, ó mọ̀ dàbẹ́ pé yóò fẹ́ náwó ni, ẹgbẹ́ mi yóò náwó ni.
Ẹ wo nǹkan tí máa ṣe ń sìn, máa pe àbúrò ọkọ mi tó jẹ́ lọ́ọ̀yà, torí proprietor wọn yẹn, mi ì mọ nǹkan tó ń ṣe. Ó kàn sọ pé ẹ má worry, ẹ má worry. Ìjọ́ wo mo fẹ́ dúró de ẹ má worry? Máa pa àbúrò ọkọ mi ń sìn, máa pè.
Mummy Junior, kò ilé tó yẹn, ẹ jẹ́ ká lọ bọ́gà wọn school.
Ẹ a máa lọ sọ́dọ̀ ọ̀gá wọn school bọ̀, èmi máa pè, máa pa àbúrò ọkọ mi ẹ̀ nìṣó.
Má fi iná ọmọ jó wa.
Ah, Ọlọ́run ṣàánú mi o. Ẹ ẹlẹ́dàá mi ṣàánú, má jẹ́ fojú sunkún ọmọ báyìí o.
Ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nù lọ.
Ẹ.
Fẹ́m! Fẹ́m lẹ́wà yìí, ìkànnì lẹ́wà yìí o. Gbogbo kan tí bá ti ń bí nìkan máa dá mi lò, ẹgbẹ́ mi gbọ́. Ta ni ọmọ ṣe ń bá mi dúró nu yín? Ṣé ẹ lè sọ̀rọ̀ ni? Ẹ lè sọ̀rọ̀ ni. Ẹ ẹ ẹ look up, look up, ìwà. Kọjá sọ̀rọ̀, kọjá sọ̀rọ̀, ilé ìfẹ́ jọ díẹ̀. Kí lórúkọ ẹ?
Adébájò ni sọ.
Adébánjọ.
Sínú ọ̀gá ẹ̀kọ́, ìwọ kọ́.
Akínkúnmi.
Akínkúnmi. Okay. Are you?
Ó nẹ́nu ni, ṣé ò nẹ́nu?
Ilé nǹkan.
Ìwọ ló bá sọ̀rọ̀, are you mad or something? Are you mad or something? You are talking to you, are you mad? You are talking to you, talk.
Sorry sir, sorry please. Ẹni ní birthday mi, mọ́mí dẹ̀ ti máa gé cake sílẹ̀ dè mí, ẹ jẹ́ kí n máa lọ lé.
O ní rẹ́ni dúró tì ẹ́ bí báyìí.
Ẹ tó dúró tí ẹ ti fi ẹ sílẹ̀.
Ah, ẹ filẹ̀, filẹ̀, filẹ̀. Today is your lucky day. Happy birthday to you. Ẹ bá get the drinks and the cake. Káwọn students see kan kọrin fún. So today can be a memorable day for her. So, kó lè mọ̀ pé gentle people ni wá.
Òun ní lucky nìyẹn.
You are a lucky girl today. So no problem, everything will be sorted.
Èwo wèrè gan? Kí ni ìṣẹ̀lẹ̀ kan ṣé tó ń gbé ẹ̀wá orúkọ ọmọ Mr. Kìnní kan torí ẹ̀ lẹ́ fi dé èmi dúró kalẹ̀ sí báyìí tí mọ́tò mi wà ta. Ee ní gbogbo wèrè báyìí gan náà. Mọ́tò tó yẹ pé oníṣẹ́ lọ́wọ́ 24 hours, ó wá wà láti bí 3 days, kò síṣẹ́ kankan, táyà ń jò lọlẹ̀. Èmi sọ pé tí wọ́n ti gbé mọ́tò délé, máa gbé fún ẹ̀mí nígbà, àtúmọ̀ wọlé, àwọn ajá dúró kalẹ̀ sí orí fún wọn wọlé.
Ta ló sọ̀rọ̀?
Jọ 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 jọ.
Gbé bára tó máa tó dìlíbà fún mi tó máa wọlé láti gbé mi dúró kalẹ̀ síbi wèrè lélẹ́yìn náà.
Ṣe sùúrù torí tọlọ́run jọ o. Mo máa fọlọ́run bàbá mo gbóhùn kan sí sí.
Ta ló sọ̀rọ̀?
Mo ta lẹ́nu náà.
Okola.
Ṣé kí sọ̀rọ̀?
Mr. Hero. Ẹ filẹ̀, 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 filẹ̀. Captain America. You want to play the hero, abi? When you get to heaven, you can continue doing that.
Ariwo kò sí tó bá wà máa pa yín. Ìsìnkú ẹ̀ ní jèrè, ìsìnkú ẹ̀ ní jèrè, ìsìnkú ẹ̀ ní jèrè, ìsìnkú ẹ̀ ní jèrè, ìsìnkú ẹ̀ ní jèrè sẹ́, ìsìnkú ẹ̀ kò ní jèrè, ìsìnkú ẹ̀ kò ní jèrè. Fẹ́ẹ́m Ariwo tó bá wà máa pa yín.
Ẹ gbọ́ ni.
Ee, bẹ́ẹ̀ wá yìí, mi ní yín pa o. Mi ì dẹ̀ ní ṣe nǹkan fún yín. Àmọ́ anybody nínú yín wọ́n fẹ́ claim hero. You can see him, right? Mo dẹ̀ ní surprise gbogbo yín. Ẹ dojú bolẹ̀.
Ẹ dojú bolẹ̀ láì pariwo bó ẹ sọ yẹn, ẹ dojú bolẹ̀. Láti fẹ́ kú sọ́wọ́ ẹ̀ nìyẹn.
Ṣẹlẹ̀ ìwà tẹ̀ wọ yìí, àbí kan rí ọ àmọ́ bó ṣe ń ṣe wọ́n o.
Aláwàláì.
Ẹ bá ti ṣe bálabàla iná lílà.
Wàá iná lé rọjì ń.
Straight. Àbá.
Finance.
Yes, Mula.
Bẹ́ẹ̀ ṣe mọ mi, ẹ̀rọ pa kíkọjú ọkùnrin ni mí.
Aṣọ bàbá. Yes.
Mi dẹ̀ kí n fàyè gba betrayal.
Mo ṣàánú bẹ́ẹ̀ náà.
Ajé.
Ọ̀rọ̀ tí èèyàn méjì mẹ́ta bá ti mọ̀ ọ́ kọ́.
O ti kúrò láwo náà. Mo ṣàmọ̀ náà. Máàlì mi sọ fún mi pé Múlà tún fẹ́ rán wa níṣẹ́ kan nìyẹn.
Ìdè yẹ ìgálàndé.
Mo dẹ̀ máa rán yín iṣẹ́ yẹn náà.
Ok, ká lọ kó wọn sí wa kó pọ̀ sí.
Ẹ kàn ní jábọ̀ fún mi ni.
Mo mọ̀ pé.
Oníkálukú ni ó kiri ìwà rẹ̀. Òṣìkà o, òṣìkà o, máa rántí ọjọ́ ọjọ́ kan.
Kàyéfì ńlá ló ń jẹ́ fún mi.
Kí la fẹ́ ṣe báyìí?
Ah, in fact, ṣorí nǹkan tó tiẹ̀ ń ṣẹlẹ̀ nísìnyí kò tiẹ̀ yé mi, ó tójú sú mi tó pé irú eléyìí ò ṣẹlẹ̀ rí láti ìgbà tá a ti wà ní school yìí. Ní sport yẹn, wọ́n pa driver and at the same time wọ́n tún pa àwọn èèyàn méjì síbẹ̀. Ẹ tún wọ àwọn teachers méjì tó tún tẹ̀lé wọn lọ, wọ́n tún waste àwọn ẹni ẹlẹ́ni. In fact, mo wà confused. I don't even know what to do again.
Ok, àwọn tó kú lẹ́yìn complain sí, àwọn student tí wọ́n kidnap, ibo náà kó wọn sí?
Ah, ó tọ́ dẹ̀ nìkan tó sọ ó ti àwọn nǹkan tó wá ń bá fún mi bẹ́ẹ̀, àwọn ọmọ èèyàn ńláńlá tó wà níbẹ̀, àwọn èèyàn dẹ̀ ní take it easy pẹ̀lú wa. So that is another thing, another issue tó ń disturb mind mi nìyẹn.
Àwọn tó wà ń bẹ̀ lẹ́yìn complain. Ẹ jẹ́ ká máa dúpẹ́ pé Holiday period la wà náà. Tó bá jẹ́ pé school period ni, ṣé ẹ mọ̀ pé àwọn parent wọn, wọ́n máa ti wá gba ṣòkòtò ń di wa? Ẹ mọ wàhálà tó wà nílẹ̀ ni.
Ẹ wò, èmi máa suggest pé ká lọ sí station, ká lọ report, because that is the only thing tá lè ṣe báyìí o.
Ó dà pé o make sense. Ah, that is a good idea.
Station?
That is a brilliant idea.
Why tẹ́yìn kan fi ń sọ̀rọ̀ báyìí náà? Station bíi báwo náà? Ẹ mọ̀ pé tá bá dé station sí, wọ́n máa lọ detain wa síbẹ̀ ni.
Detain wa báwo? Ṣé o mọ̀ pé nǹkan tó yẹ ká ṣe nìyẹn? Ṣé o believe pé ẹni tó ní school ó máa tiẹ̀ fẹ́ gbọ́ anything ni? Kò lè gbọ́ anything. At the end of the day ló jẹ́ pé àgọ́ la máa fara gbá. So the best thing, ká tètè lọ sí, ká lọ sí station, ká lọ complain, ká wá jẹ́ first complainant. That is the best thing.
That is it.
Ẹ wo nǹkan tí èmi ń wò yìí, eléyìí ti fẹ́ di ọ̀ràn ńlá mọ́ wa lọ́wọ́ o. Eléyìí ń ṣe issue kékeré mọ́ o. Agbára ńlá tó jẹ́ pé eléyìí tá a bá fi sílẹ̀, ó máa ya gbogbo school lọ.
No, jẹ́ kí n sọ kìnìún kan fún ẹ. Lóòótọ́ ni wọ́n ní àgbàrá òjò kò lóhùn onílé wó, ṣùgbọ́n àwo onílé fún ara wa láà nígbà kó wó school débi tó máa wó wa lọ. Ṣé you understand? A kò lè dúró sí ìgbà kakọ̀ máa rojọ́ rojọ́. Nǹkan tó sọ yẹn, mo believe pé ní the next thing láti ṣe. So a ní láti gbégbèsè. Ṣé you understand me? Jẹ́ ká gbégbèsè. A nídìí ká kọ̀ dúró sí ká máa rojọ́.
Ẹ wo, àmọ̀ràn tèmi la máa padà tẹ̀lé o, torí tí principal bá gbọ́, wọn ò ní take it easy pẹ̀lú wa o. Ṣé mo pé ó yẹ ká wà nínú mọ́tò yẹn pẹ̀lú àwọn ọmọ yẹn? We are supposed to go with them on the trip. So tí principal bá lọ gbọ́ lásán.
Kí ni wọ́n ń sọ náà? Ok, imagine kò tẹ̀lé wọn lọ. Ṣé o ti ní kú by now? Wọ́n máa ti pa ẹ̀ náà. Wà á ní ó yẹ ká wà pẹ̀lú wọn.
But at least a ṣàmọ̀ pé.
Wo wo wo, it's okay. Ẹ jẹ́ ká ṣe nǹkan kan. Ẹ jọ̀ọ́, ẹ má ká kàn máa rojọ́ lásán, ẹ ká ṣe normal thing.
Tẹ́ bá ti ready, ẹ pè mí, ẹ jọ̀ọ́, mo máa wà nínú ọ́fíìsì.
Bá mi dúró, bá mi dúró, bá mi wá ọmọ mi síta o. Bá mi dúró, bá mi wá ọmọ mi síta, mo ṣe ń sọ fún ẹ yìí o.
Ṣé o mọ̀ pé ìbéèrè tó yẹ kémi bí ẹ ni wọ́n ń bí mi yẹn? Ìwọ ni kó o wá ọmọ mi síta, torí mo mọ̀ pé orú ata ni ẹ o.
Mo máa jẹ́ kó mọ̀ pé orú ata kò tó tí ọlọ ata, èmi kẹ̀ ní ọlọ ata. Wá ọmọ ẹ síta.
Bá mi Bá mi dúró.
Yes.
Sórí ọgbọ́n àgbọ́jù ẹ̀, òun ló sọ ẹlẹ́dẹ̀ dèrò àkìtàn. Wo, bá mi ṣáà wá ọmọ mi síta ni mo sọ fún ẹ. Àbí wọ́n kọ́ ni? Very wicked man.
Ìbẹ̀rẹ̀ ogun ló mọ̀. Ọlọ́run ò lè mọ ìparí ẹ̀. Má dẹ̀ jẹ́ kí ìparí ẹ̀ kó worst fún ẹ. Wá ọmọ ẹ síta.
Kò sí wàhálà. Sórí èmi ń lọ fún ẹ náà. Sórí ìpadàbọ̀ mi, ha, ìpadàbọ̀ mi nílé yìí. Mi ní sọ̀rọ̀ jù.
Olórí.
Dìlọ́ dìlọ́, ẹ káàbọ̀.
Olórí tuntun.
Ẹ ṣé.
Ìgbà tí ẹ ti gbàjọba yìí, gbogbo ẹ̀kọ́ ṣe rẹ́gí ni.
Rárá o, nǹkan ṣe jẹ́jẹ́ ni o, nǹkan ṣe jẹ́jẹ́.
Ta làwọn?
Ah, àbúrò mi ni o. Kí wọ́n nà ó.
Àbúrò yín?
Bẹ́ẹ̀ ni sá.
Ẹ kí lórúkọ ẹ? Kíkẹ́ lọmọ.
Ẹ má bínú dìlọ́, ó ń wá iṣẹ́ o, mi ò wá lè mọ̀.
Ẹ kí ló read ní school?
Computer science ni sir.
Kí ló pé?
Computer science.
Computer science. That's good. Ah, kó má tiẹ̀ kàwé rárá, tó bá ti fẹnu sí, ó ti ríṣẹ́ lọ́dọ̀ wa ni.
Ẹ ṣé gan sá.
Kó ń gbà, kí ló ń dọ̀bálẹ̀, kí ló ń kúnlẹ̀ fún? Ó ní ìdẹ ìwọ ló ní nǹkan ẹ̀ má kúnlẹ̀.
Ẹ ṣé gan sá. Eléyìí tẹ̀ tí sọ báyìí, ṣé kìí ṣe pé ẹ̀ ń gbégbá ibòmí sá?
Ẹ̀hún, iṣẹ́ ni iṣẹ́ ń jẹ́. Ah, iṣẹ́ gbogbo iṣẹ́ náà ni.
Ara o, ẹ má bàdé bẹ́ẹ̀ o.
Ẹ má worry. Wàá just, you know what? Tí bá ṣe tán, máa fún ẹ nọ́mbà mi, wàá lè fún mi ní CV ẹ lórí WhatsApp ẹ ní àwọn nǹkan tó máa ṣe kọ́ ẹ.
Thank you, sir.
You get it? Ṣe.
Tó kò burú, mo fẹ́ sáré lọ wo nǹkan tí mò ń sè ní kitchen.
Yeah! Ah! Ah!
Ẹ wò, tí n bá sọ wípé ọ̀tún wà nílẹ̀, tí n bá ló yé mi, irọ́ ni. We have tried all our best. Kò fi ọ̀nà kankan kò fi yé mi rárá àtọ̀. Ẹni lè máa jẹ́ set ọlọ́pàá kẹta tó máa wá lórí case yìí. Àbí kò sí nǹkan tá a ti ṣetán?
Okay, if that be the case, ta ni ẹ fura sí?
Ọlọ́pàá, ta la fúnra sí bí báwo? Ṣé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, a máa mọ ẹni tó ń ṣe kinní yìí pẹ̀lú gbogbo wàhálà wa lórí àwọn ọmọ yìí? Tẹ̀dẹ̀ mọ̀ pé student wa ni wọ́n, a máa ti wá bá yín, a máa sọ fún yín. Ṣé rí ibi tí ọ̀rọ̀ yìí tó wà important dé sìn, a ti call fún urgent PTA meeting. Tó bá máa di time yìí ní next week, honestly speaking, a máa wà pẹ̀lú àwọn parents wọn lórí ọ̀rọ̀ yìí ni. Ẹ ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ẹ̀yin mo fẹ́ bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́. Àwọn ọmọ yìí, ẹ bá wa wá wọn torí school wa yìí, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán sọ lẹ́nu, ẹ jọ̀ọ́.
Ẹ má worry, àwa náà ń gbìyànjú, Ọlọ́run á fún wa ní owó.
Àmín o.
Ó láwọn questions kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Yeah.
Kí ni purpose excursion tẹ́ ń gbé àwọn ọmọ yín lọ?
Ẹ̀yin ọlọ́pàá, ṣé rí ibi tẹ́ ń lọ, ó yé mi gan. Ìwẹ́ náà, iṣẹ́ tẹ train fún ni náà, ṣùgbọ́n ẹ má fi nà wá, àwa mọ̀ ọ́ jẹ. Ṣé rí excursion yìí, kò ń ṣe ọdún 2, 4, 3 la ti ń ṣe. Ta máa ń mú àwọn best students láti each class, láti JSS 1 títí dórí SS3, láti lè máa fi encourage wọn àti láti máa fi dùn wọn nínú and láti lè educate wọn fún àwọn aspect kan tí wọn ò mọ̀. So ibi tẹ́ ẹ̀ ń lọ yẹn, má lọ bẹ̀ rárá àtọ́.
Ẹ ní bínú sí wa ni, iṣẹ́ wa là ń ṣe, and you know that.
Ọlọ́pàá, ẹ wo, ok, so a máa mọ àwọn tó kó àwọn ọmọ yìí, ká má wàá bá yín, ẹ ti fẹ́ máa rope wa lélẹ̀.
No, not at all. All right. So tá a bá ní further question, a padà wá béèrè lọ́wọ́ yín. Tẹ́yìn náà bá dẹ̀ rí pé ẹ ní nǹkan tẹ́ kó wà vital information láti fún wa, ẹ má hesitate láti pè wá.
Ẹ má worry, tẹ bá ti ní ìdí wa, ọ̀dọ̀ yín ò jìnnà, a máa débẹ̀.
Ẹ ṣáà make sure pé wà available fún wa.
Ẹ jọ, a fẹ́ kẹ́ help wa out nítorí pé image school wa wà very important sí wa.
I try best wa.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan.
Káyé máa bá ìpìlẹ̀ mi jẹ́ o.
Ọ̀rọ̀ yìí, nǹkan míì ti wọ ọ̀rọ̀ yìí.
Kọ́tà máa ba ìpìlẹ̀ mi jẹ́.
Ìbéèrè kan ni mo fẹ́ bi yín. Wọ́n ní olè nìkan ló bọmọ jẹ́. Ẹ jọ̀ọ́, kí wá lẹ́yìn?
Ṣẹ́rí lójú ẹ̀yin, ẹ̀yin lérò pé olè ni wá, àmọ́ a kì í ṣolè. Èèyàn Ọlọ́run ni wá. Tá a bá jólè ní, kò sí ìwé tá a máa fi entertain yìí náà. Ẹ̀yin náà rí pa entertain yìí.
Ẹ sọ ní pé ẹ kì í ṣe olè. Àmọ́ níṣojú wa ni wọ́n ṣe pa driver àti àwọn guys méjì tó ń bá wọn ṣiṣẹ́. Even ẹ̀rù ń bà wá, drink tẹ fún wa pẹ̀lú gala, mi ò lè mú débi pé màá jẹ gala.
Ìgbà tẹ́jẹ́ jẹta ṣe jẹ poison ni, ẹ jẹ tànà, ẹ jẹ poison ni. Tẹ bá jẹ tèmi náà kò lè gbòdì lára yín. Jíjẹ múmu ìrọ̀rùn ló bá dé nígbà yìí. Ẹ máa fẹ́ lábò ṣe wù yín. Ẹ bá máa délé gan ṣe táwọn parent bá máa rí yín, ọmọ àni ẹ ti fún ìyàtọ̀. Àbí mo parọ́ ni?
Exactly. Ẹ wo, ẹ̀yin lẹ ń waste time ara yín. Ẹ̀yin lẹ ń waste time ara yín. Ẹ sọ fún wa pé ọmọ Chief Bámidúró ní ká lè ṣe kí ni, ká fi yín kalẹ̀. Ẹ ṣáà rí i pé ọmọ tó ṣe birthday a ti fi kalẹ̀, ó ti lọ bá àwọn parents ẹ̀ lé, ó ti ń gbádùn. Ta lọmọ Chief Bámidúró lára yín? Ẹ sọ fún wa náà, báwo lẹ ń ṣe báyìí?
Ó pè ó kí n máa pààrọ̀, kò sẹ́ni tó jọ bá mi dídé nínú wa. Ẹ wo mi ní head girl. Àgbà akíkún mi ní senior girl. Àsìkò àtàlẹ̀ tí wọ́n á jẹ́ sọ́kùn sẹ́ni tí mo rí lè sẹ̀ lọ́wọ́ nínú wa. Ìjọ tó lọ lè fi wá sílẹ̀ yìí ká máa lọ lé.
Ṣé anybody inú yín lọ́rọ̀ láti sọ?
Bẹ́ẹ̀ ni sà, èmi ní ìbéèrè sà.
Ẹ no, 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 mi fẹ́ kí wọ́n sọ̀rọ̀. Ìwọ tójú ẹ ní orí ń ta ẹ, ìwọ ẹ máa yá wèrè gan because ó lè lọ sọ̀rọ̀ tá máa fi pa ẹ́.
Ẹ kàn kó wa síbí báyìí sìn. No AC, no fan, no anything.
Ọmọ mọ́mì, sórí AC yẹn confusion lásán ló jẹ́. Sórí atẹ́gùn Ọlọ́run ó ju AC lọ. Tátẹ́gùn náà bá fẹ́ sí yín lára, ẹ máa fresh yàtọ̀.
Tí mo parọ́ ni.
Exactly. Èmi tiẹ̀ ń wò pé ká pe DJ wọlé fáwọn ọmọ yìí.
Ọlọ́run.
Kọ́ dansia, kọ́ gbádùn. Àbí ẹ̀fẹ̀ dansia ni?
Ẹ máa jó bó ṣe
Abẹ́fẹ́ dansia ni? Ẹ̀fẹ̀ jó.
Kọ́ máa lọlé.
Ẹ fẹ́ jó ìsàsù.
Ẹ máa sẹ̀.
Adénẹ́kàn, mo fún ẹ ní 30 minutes, 3.5 o gbọ́dọ̀ drop account or else màá rán àwọn girls mi sí ẹ. Mo mọ bí tó wà náà. Social bars ló wà báyìí yá pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ méjì tán jókòó lẹ́gbẹ̀ẹ́. Ẹyọ kan wọ jalamiya, the other one ó wọ white T-shirt. Náà má bẹ̀rù, ṣó ti rí gbogbo bó ṣe jókòó, bó ṣe débẹ̀, ìgbà tó fẹ́ kúrò ńbẹ̀ gan mo mọ̀. 30 minutes, 3.5 kó drop account mi. If not, àwọn girls mi wọ́n á visit ẹ̀. O ṣáà mẹ́rin tó ń sọ̀rọ̀ white money.
Ẹ gbọ́, ẹ̀yin tèmi, máa gbọ́ nǹkan màá ní. Fàbúbí báwo? Ṣé mo fi yín kàn létí tẹ́lẹ̀ ni? Ṣé wọn Grace Academy ni mo gbọ́ pọ́n náà kidnap wọn gbà tán lọ fẹ́ excursion, ṣé lóòótọ́ ni?
Ewu ẹyin nìyẹn jọ lójú, kò jẹ́ tuntun sí wa. Kí lè rò pé mi ò ṣe rán àbúrò mi lọ sí school? Kì í ṣe pé kò wù mí. Nítorí jẹ ló yó wọn o. Ẹni tí bá jẹ gbìrì ó máa kú bí.
Àlàyé màmẹ́ ìyẹn ló jẹ́ yín lójú nìyẹn. Ah, mélòó mélòó làwa ti rírú ẹ̀ rí, kò jẹ́ tuntun fáwa. Ó jẹ́ yẹ pé àwọn olórí báwọn ìjọba yẹn wọ́n fún wa lọ́rọ̀ sọ. Ẹ bọ́ lẹ́ẹ̀mẹ́jà rẹ̀.
Ọlọ́run mà ló yọ mí. Díẹ̀ báyìí ló kù kí n sanwó excursion ọmọ mi.
Ẹ díẹ̀ ló kù. A jẹ́ pé tí bá ṣe pọ́n wọn wà láàrin wọn, bá a ṣe ní nǹkan gbẹnu sí nìyẹn.
Ẹ lè rí nǹkan gbẹnu síbi báwo?
Tọmọ ilé ìbásọnù kò ní í wà.
Ah, ah, kí ló dé, kí ló dé, bó ló jẹ́ jákun tọ́ ń bá sọ ni mo ò ní wá bí báwo, kí ló dé? Má fi kó ọmọ rò mí, mo fọlọ́run bí ọ o. Kọ́ fẹ́ mo ti kọ́ mu tọ́mù kọ́ dìde ńlẹ̀.
Now, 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 everybody, ẹ listen. Ẹ listen sí mi. Ṣẹ́rẹ́ mi tẹ̀ ń wẹ̀, I'm a police officer. And not just a police officer. A police officer with intelligence. Ọ̀pọ̀lọpọ̀ strategies pọ̀. Mo dẹ̀ ti sọ fún one station. One week ní kọ́ fún mi. Àwọn tó wà nídìí iṣẹ́ yẹn, èmi máa mú wọn lé ìjọba lọ́wọ́ báyìí ni. Ah, mo máa mú wọn báyìí lé ìjọba lọ́wọ́ ni. Àbí díẹ̀? Ah, ah, ah.
Ẹ ṣàánú mi, ẹni rí dààmú ayé, ibi alẹ́ ò ní pa yín, ẹ ò ní rí dààmú, ẹ ní irú tèmi, ẹ jọ.
Ọlọ́run má jà rí.
Ee, ọ̀gbẹ́ni, gbé dààmú ẹ lọ síwájú wa, kó dààmú wá bá wa mí gbà yẹn.
Ẹ máa rọra.
Ẹ jọ.
Èmi tiẹ̀ ní sùúrù, èmi tiẹ̀ ní better life kan bí kókó lọ kárùn lọ kó dààmú lọ kó wàhálà lọ.
Ẹ ṣé mà. Irú nǹkan tó dé bá mi dé bá yín o. Ẹ ṣé o.
Wo, gẹ́gẹ́ mo yẹn ń sọ lọ, ṣe rí àwọn tó wà nídìí kidnapping yẹn. One week, one week, I'm intelligent, one week máa get wọn. Ah, ah, tí ò pẹ́.
Àwọn ọ̀gá ọlọ́pàá.
In fact, mo máa mú báyìí. In fact, tí n bá níwèé mi gan, mo fẹ́ kí n pa wọ́n dànù bọ́. Bí òfin nǹkan tó fún wa níbi iṣẹ́, mo máa mú wọn báyìí. Dí ọ̀dọ̀ àwọn ọ̀gá mi, máa fi wọ́n lé ìjọba lọ́wọ́ báyìí.
Ẹ mú wọn ṣíkún.
Just one week. Ẹ fún mi one minute, mo ń bọ̀. Baby mi kò relax.
Ẹ mọ̀ pẹ́.
Sọ́gbórí burúkú ìdààmú.
Ọ́fíìsà.
Ayé bàjẹ́ mo ó dẹ̀ dùn mí o. Àlàyé kò bá chẹ́ǹjì. Má wọrí. Àmú ẹ létà.
Ó rí báyìí, ó ń tọrọ owó. Èmi tí mo ṣe kíní gan mo ò tọrọ owó. Ọmọ kékeré dẹ̀ níbẹ̀ ṣe ń wo yẹn o. Ah. Ah. Ẹbí ẹ ni, ẹbí ẹjọ́ dé ni. Sáàmù tó mú kó sanwó.
Kí ni mo ti wà mú látẹ̀kọ́ tí mo kàn ti ń tọ́ báyìí ẹ́ mẹ́ta péré tí ilé ò bá dẹ̀ ṣù èmi ò kúrò ń bẹ̀ yẹn. Kí ló dé ìtọ́ ẹ, kí ni mo ti wà? And kí ló ṣẹlẹ̀ láti bò ta ni ẹ́? Kí ló happen? Oh, ah, ìwọ bá wọn fún lówó bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan ni. Ah, ah, ẹ̀yin people máa ń fọ́ nìṣà. Nítorí ₦50 ló tún ṣe tẹ̀lé mi débi báyìí.
Ló tún tẹ̀lé mi wá bí? Ọ̀ máa disappoint ẹ o, 50 kọ́bọ̀ o lè rí gbà lọ́wọ́ mi. Ká ṣe máa wá sọ̀rọ̀ ₦50. Ẹ ò wá ń tẹ̀lé mi láti bí onípàrágà wa bíbá, wá tẹ̀lé mi wọkọ̀rọ̀, wá gba ₦50.
Múlà lélẹ̀.
Sá, kí lẹ rí?
Àpàtì ego múlà.
Múlà?
Bẹ́ẹ̀.
Ọ̀dà múlà.
Ẹ̀yẹ méjì ń jàṣà.
Ah ah, Mr. Mula, ẹ̀yin rèé. Ẹ ra, ẹ ra sà.
Ṣèbí ẹni ló ń jù fatafata fòtòfòtò lọ́dọ̀ ní pàrágà.
Bọ̀dá mi, ọ̀rọ̀ onípàràgà ni mo ti yọ, mo ti mu tí gbogbo nǹkan tí mo ń sọ ń bẹ̀ kò tẹ̀. Ah, ṣé ni mo sọ kọ́kọ́ ni kò tẹ̀ yé mi. Èmi wo ìgbà mo join ní kínní mo tẹ̀ tí join ID card mi gan, chọ́ọ̀tì ẹ̀ ti fún ọ̀yìn fún mi.
Mo ti mọ tí.
Mo ti yóò ní ọ̀rọ̀ ọlọ́tí, ẹ má kà yẹn kú akọ.
Tó bá túlé ayé ẹ wá, wàá mọ irú iṣẹ́ tí wàá máa ṣe. Àìmọṣẹ́ kọ orógùn ẹ, ó jẹ́ kó torí bomi gbóná.
Bọ̀dá Múlà, ẹ ní sùúrù, bọ̀dá Múlà.
Bastard.
Ọmọ adarí òrò ní sáré wọlá kiri.
Ó dá mi lójú pé Bámidúró ló dán irú iṣẹ́ burúkú yìí wò. Mo mọ̀ wípé èèyàn burúkú ni, but kí ló wá dé tó jẹ́ kí àwọn ọmọ ọlọ́mọ nípìn nínú ìwà burúkú yìí? Ọkùnrin erékeré wà lọ́wọ́ Bámidúró o. Ó kúkú lè ṣe bẹ́ẹ̀.
Ọba tó ní ìpìlẹ̀ lọ́wọ́ jẹ́ o. Kábíyèsí ọba ìpìlẹ̀ mi jẹ́. Ayé má bà ìpìlẹ̀ mi jẹ́. Elédùmarè.
Hello. Àwọn busy gan sìn, wọ́n busy pẹ̀lú ìyàwó wọn tuntun. Kí ni nǹkan tẹ́ ẹ sọ fún mi? Àní mo ní wọ́n busy, ṣé àwọn nǹkan tó bá ti busy pẹ̀lú ìyàwó wọn bẹ́ẹ̀, wọn kì í fẹ́ bá anybody sọ̀rọ̀.
Yeah.
Màá já yín dànù, màá já yín kúrò lórí fóònù. Even though bó jẹ́ 50 million lẹ gbé wá, tó bá ti wà pẹ̀lú ìyàwó wọn, wọn ò ní interest, wọn fẹ́ bá anybody sọ̀rọ̀. Ó dà pé títí mi ò fẹ́ yé yín.
Àwọn yẹn kọ́. That's good. Yeah. Jẹ́ kí n wọ àwọn tó ti get yẹn. Aha, good. Oh, ó like eléyìí. Oh, beautiful you. Ó mọ tó dáa.
Yeah. Ìdẹ̀rùn kan ní nice nice things.
Oh, no, wọ́n ní good things. Ó bá.
Bámidúró, ibi báyìí ló wà tó fi mi àtọmọ sílẹ̀ sílé. Ṣé nǹkan tó ń gbé kiri lélẹ̀?
Ta lélẹ̀?
Bá tí mo tẹ̀ sí ní mọ́tò ẹ̀ sálẹ̀, mo ti mọ̀ pé ìbáyìí náà ló wà. Ṣé nǹkan tó gbé dání rè tó torí ẹ̀ fi mi àtọmọ sílẹ̀ sílé? Ẹ Bámidúró, mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ẹ dẹ̀ dúró síbi tẹ wà yẹn. Ẹ dẹ̀ jẹ́ kí ọ̀pọ̀lọ́ tí ò lẹ́yìn kó máa ṣẹ́gìrì sí.
Ah, èmi ló ń bá wí.
Kí ló sọ jàre?
Ẹ kí lẹ́yìn fẹ́ ṣe fún mi? Kẹ́kẹ́ tó kó lẹ́kùn rẹ̀ sọ̀rọ̀ òun bẹ́ni tó fẹ́ lọ jọba. Ó ṣe rí, ìwọ ni mo bá lọ́rọ̀.
Ta lélẹ̀?
Èmi ni ta lélẹ̀.
Má insult mi o.
Ẹ dápadà, má gbé gbajú fún òyì máa kọ́ ẹ.
Ẹ ṣó mọ̀ pé àwọn èèyàn kan wà láyé tó yẹ pé every 5 5 minutes every day ni madness wọn máa ń dé. Ẹ 5 minutes ẹ ló pè yẹn.
Yé, mo pè mí wèrè nìyẹn o.
Wo, mo fún yín ní 2 minutes.
Kò sí kọ̀kọ́ tó fẹ́ fi mí ṣe.
No, madam.
Ó bí yín dá.
Chairman.
I'm talking to my husband.
Ẹ ti lo 30 seconds.
Kí ló wá fẹ́ ṣe?
Nǹkan tí máa ṣe fún yín pọ̀ gan.
Ó tí ibi mẹ́ta la yí dà, kò sí nǹkan tó fẹ́ ṣe. Ọ̀gá yín tó jókòó yín gan kò lè bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
X ní new sign wà ní bíbá. I better kẹ́ respect ara kẹ́ bọ́ síta. 2 minutes ló kù tẹ́ máa fi tẹ́.
Kò kí ń ṣẹjọ́ ẹ, bọ́ mo dáṣì ẹ lẹ́nìí náà.
1 minute 15 seconds.
Má worry. Ṣé torí ọmọ yìí àbí? Eléyìí.
Ohun ẹ máa tẹ́ o.
Mo dáṣì ẹ.
1 minute.
Hello.
Ah!
Hey.
Wo sórí ìwọ yìí tí má tiẹ̀ kọ̀ gbá ẹ̀mú lásán.
Hey.
No, kò sí mo dáṣì ẹ lẹ́nìí.
Hey. No, madam.
Wàá bá mi tó fi ọwọ́ kàn mí àgbẹ̀gbàjú fún ẹ. Wọ́n tí bí da kó fọwọ́ kàn. Wọ́n bí da.
Ṣé o mọ̀ pé
Máa ṣe fún ẹ, wàá bá mi bẹ̀. Ṣé kan tó ń gbé kiri leléyìí?
Madam.
Ẹ́ èyí dàbí súnmọ́ rọ̀kì yìí. Wàá bá mi. Ṣèbó náà yà wèrè ni.
Ṣé o ti ṣe àwọn tó fẹ́ ṣàtọ̀? No, no, don't worry. She's a mad woman. Wo ẹ, mi ò ní lè wá sí iwájú cashier wá sanwó yẹn. Ẹ jẹ́ kó gbé system yẹn wá bá mi bíbá yẹn kí n sanwó.
Hey!
Do it!
Sir! Immediate Ẹgbẹ́ machine wá síbà.
Bring your machine.
No! Bá mi dúró, mi ò ní gbà. Ah, bá mi dúró, a ní mi ò ní gbọ́ sẹ́ anybody bẹ́ẹ̀ mi lélẹ̀ iṣẹ́ mi ò ní gbọ́, bá mi dúró, mi ò ní gbà.
Ọlọ́run ọba ló ṣọlá, ọmọ adarí òrò ní sáré wọlá kiri. Èdùmàrè, Èdùmàrè, má fi iná ọmọ jó wa. Ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nù lọ. Ìpìlẹ̀ mi o, kábíyèsí Ẹlẹ́dùmarè. Ìpìlẹ̀ mi, ọba tó ní ìpìlẹ̀ lọ́wọ́. Ìpìlẹ̀ mi jẹ́ o. Kábíyèsí ọba ìpìlẹ̀ mi jẹ́.
Madam, kí ni nǹkan tẹ wá ṣe mí báyìí?
Mo ní kó lọ sókè kó lọ bá mi pè bá mi dúró. Ẹ jọ, ṣé létí bá mi dúró kọ́ nílé tó ní private house?
Madam.
Yes.
Ẹ lè rí chairman for now.
Kí ni reason?
Chairman is wọ́n attend sí meeting lọ.
Ẹ jọ, lọ́wọ́ mi kọ́kọ́ mi wá.
Ọ̀rẹ́, jọ, calm down. Ta làwọn?
Àwọn ajá ẹ̀ ni, àwọn bodyguard tó ń kó kiri ni.
Uncle, wọ́n lẹ́yìn ní ajá chief. Ẹ jọ, ṣé mo lè rí chief?
Anyway, bí mo lè sọ lẹ́ẹ̀kan, ẹ lè rí chief. Mo dẹ̀ máa better sí kẹ́ kúrò mi báyìí.
Mo ní kó lọ sókè kó lọ mi kọ́kọ́ mi wá.
Madam.
Steve.
Yes, boss.
Iroko.
Boss.
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Madam ló náà fẹ́ rí.
Ó ṣàrí mi lórí ìdúró Bámidélé.
Ọlọ́run fẹ́ rí ìtàn.
Wọ́n náà fẹ́ rí yín sá.
Ẹ jọ, nígbà tó sọ pé òun fẹ́ rí mi, kí ni èsì tẹ́ fún?
Mo ti jẹ́ kó yé wọn pé ẹ busy, pé ẹ lálejò nù lé, pé ẹ dẹ̀ fẹ́ rí anybody for now.
Ò ṣe ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ló máa jọ, ok? Bó dẹ̀ ṣe sọ ẹ̀ náà ló ṣe máa rí, alright? Àárọ̀ ti rọ̀ mọ́.
Bá mi dúró, ló sọ wípé ò rí mi.
No, wọ́n ti sọ pé mi ò lè rí wèrè, wèrè ò dẹ̀ lè rí èèyàn gidi, alright?
Èmi ní wèrè.
Èmi ò lè sọ.
Bá mi dúró.
Hello, kí ni tiyín ti jẹ́? Kí ni tiyín ti jẹ́? You know? Shut up.
Bá mi dúró. Bá mi dúró, ò rí mi o, ò rí mi nìyẹn o. Èmi sì ni ìyàwó ẹ̀. Èmi ni mo sì bímọ fún ẹ. Orí mi àdá fún ẹ.
Hello, madam.
Kò ní dá fún yín. Ẹ sórí ibu ni.
Ojú tí mo dì kó tó kúrò bíbá, tó bá kúrò.
Ẹ̀yin olórí ibu.
Tó bá kúrò bíbá.
Ẹ bá mi dúró. Mi ní jẹ́rìí ẹ. Èmi mo sì bímọ fún ẹ.
Ní sùúrù rẹ.
Wọ́n mi bílẹ̀.
Adarí ọ̀rọ̀ ní sáré wọlá kiri. Èdùmàrè, Èdùmàrè, má fi iná ọmọ jó wa. Ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nù lọ. Ìpìlẹ̀ mi o, kábíyèsí Ẹlẹ́dùmarè. Ìpìlẹ̀ mi, ọba tó ní ìpìlẹ̀ lọ́wọ́. Ìpìlẹ̀ mi jẹ́ o, kábíyèsí.
Ah, Désọ́lá.
Báwo ni jàre?
Wo ọ̀rẹ́ mi, mo wà okay.
Ah, lójú kẹ̀kẹ́kẹ́kẹ́kẹ́, posh posh, sexy sexy.
Wo, stop jọ. Désọ́lá, ọ̀gẹ̀dẹ̀ bàjẹ́, àsọ pọ́npọ́n. Ohun ìbàjẹ́ wá dohun àmúyangàn láwùjọ. Ṣé o mọ̀ yìí pé àwọn Yorùbá máa ń sọ pé ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni sọnù lọ?
Ọ̀rẹ́ mi, òótọ́ ló sọ, àmọ́ ọ̀dájú èèyàn ní Bámidélé o. Kò fẹ́ jẹ, kò dẹ̀ fẹ́ sọnù. Ń bọ̀ lọ́mọ tí wọ́n pé Dámilọ́lá láti pàdé rẹ̀ ọkùnrin báyẹn náà.
Owó ló fẹ́ jùmọ̀, owó ni.
Mi ṣọ́ọ̀pù owó ni. Dámilọ́lá náà pàdé owó ńlẹ̀ náà. Àmọ́ the only thing tó tiẹ̀ wá dùn mí ni pé ọmọ tó fi títí wọ́n fi kọ́ báńdì kan ló dùn mí náà.
Ṣé o rò pé ya ọkọ ẹ̀yìn ó fẹ́ fọmọ ìtara kàṣà?
Ṣé wọ́n sọ pé Dámilọ́lá ò rọ́pò ìtàn ni?
Oh, well, anyway, ìyẹn kọ́ ló bá mi because ẹjọ́ ẹlẹ́jọ́ kò lè wá di tèmi. Ibo ló ń lọ ná?
Níbo ni wọ́n náà lọ?
Ọmọ mi, mo fẹ́ jẹ́ ká máa lọ máa jí sí, jẹ́ kọ́kọ́ bọ́lẹ̀ kí n wá jí sí. Mo ti mí ìtẹ́ pa.
Tá
Lẹ́yìn gangan wá fura sí pé ó lè nínú investigation tẹ́yìn náà ṣe?
Ah, Dámilọ́lá ni. Dámilọ́lá ló ń gbé ọmọ yìí pamọ́, kò fẹ́ kí n mọbi tọ́mọ yẹn wà ní. Let me tell you one thing.
Ó ti change orúkọ ọmọ yẹn, ó ti change surname ẹ̀. Surname tí ọmọ yẹn jẹ́ sí lórúkọ tí bàbá tiẹ̀ kọ̀ọ̀kan jẹ́, bàbá Dámilọ́lá. Orúkọ bàbá ẹ̀ lọ́mọ yẹn jẹ́ ní school. Anywhere.
In that case, chief, ẹ̀yin gan finá sórí òrùlé sùn. Kó yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ ká ẹ ti sọ fún wa, ká ti wá nǹkan tá a máa ṣe sí lẹ́sẹ̀kẹsẹ̀, ká dẹ̀ paná orúkọ bẹ́ẹ̀ yẹn ilé ọlọ́mọ.
Ó ń sọ lọ́ọ̀yà ló ń sọ ẹjọ́ mi, àwọn olùkọ́ tèmi náà ń sá fún, mo ń sá fún kó nǹkan má bàjẹ́ nígboro ni. You know, I have this name, big name to protect. So mo láti ṣọ́ra mi because ó lè believe pé anywhere tí idiot bá ti pàdé mi ló ti mú mi. Open place, and you know I'm a popular person. So I have to watch it. Tó bá ti bẹ̀rẹ̀ báyìí, mo máa ń ṣe kúrò máa yà kó kúrò máa lọ. Ó kàn fẹ́ stay lórúkọ mi.
Ṣe rí nǹkan tí màá sọ fún yín ni pé gbogbo ọ̀rọ̀ kọ́ ni sùúrù máa ń tún ṣe, gbogbo ọ̀rọ̀ náà kọ́ ni sùúrù máa ń bàjẹ́. Bó ṣe nígbà tó bá yẹ kẹ́ take action, ẹ take ẹ̀ sà. Irú nǹkan báyìí kò yẹ ẹ̀. Ó fi hàn pé bóyá ẹ̀yin náà jẹ̀bi lẹ ṣe forúkọ ọmọ yẹn lẹ̀.
No, I'm running away from scandal.
Ẹ wo, ẹni tó bá bú ni lẹ́ni tíyàn bá ṣe nǹkan tó dáa kìíní lọ́la.
Ìwọ rẹ̀
help me. I will help you if you will help me too. Ìtẹ́ máa ń sọ pé ẹ̀fẹ̀ kó bá yìí lórúkọ ṣẹ́ ní ìta àsákọ́ náà máa jẹ́ kó ṣẹlẹ̀. I know what to do now. In that case, I'm going to sit her down, talk to her, àádẹ́ yanjú ẹ̀, ẹ má wòrí ọ̀rọ̀ alójú.
Barrister.
Kó tó pè é, kó tó bá sọ̀rọ̀, mo ti mọ result. Mo mọ result. She will never, never come down and give the child to you. Ó sọ bọ́ọ̀mù náà. Ìbíyàwó mi, ó sọ bọ́ọ̀mù mi, ó gbóná bí ẹlẹ́kùn ṣọpọ́.
Ẹ fọkànbalẹ̀, ṣòye ń sìn, èmi máa ṣiṣẹ́ mi bí iṣẹ́, but ẹ̀yin náà, nǹkan tó bá yẹ ká jà fún, ẹ jẹ́ ká tètè bá jà fún, ká mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Máa ṣiṣẹ́ yẹn. I will get to the root of the matter. Mo promise yín.
Please help me.
I will help you.
Help me in any way you can.
I will.
And you know, kó tó before the week runs out, I already alert. I will transfer some money so that you shall be very honest.
Thank you very much. I will. Ṣé wọn sọ? All right, sir.
Gbogbo nǹkan tẹ́ ẹ̀ explain fún mi lókè, ṣe lè ṣàlàyé ẹ̀ sí?
Ah, kí ló dé tí mo lè repeat ẹ̀? Ẹni wẹ́jú lẹ́rù bá èrò bẹ́mi. Kódà gan, ó dá mi lójú ju ọṣẹ lọ.
Really?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, èmi kàn ń lọ tèmi ni mo bá rí bọ́ọ̀sì yẹn, mo dẹ̀ rí àwọn ọmọ school kan nú ẹ̀. Ọdún wọn wọṣọ school, mo ṣàmọ̀ pé school bus ni ṣá. Mo dẹ̀ rí àwọn tó jí wọn gbé yẹn náà, mo rí wọn bẹ̀ at the same time.
Wọ́n jọ ń lọ, wọ́n kó gbogbo wọn papọ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀jẹ̀ rán wọn méjèèjì?
Gbogbo wọn ni mo rí. Gbogbo àwọn tó wà sí ìyẹn pátápátá.
But ó ṣe wá taking time, kí ló dé report fún ọlọ́pàá?
Èmi wò pé kò sí nǹkan tó kàn mí bẹ́ẹ̀ ni. Ìgbà yẹn ni máa lọ report fún ọlọ́pàá, lọ́ máa detain mi.
No, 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 no.
Má ṣe bẹ́ẹ̀ náà.
No. Ẹ bá ti má ṣe bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀, ẹ bá ti pọ̀ ọlọ́pàá.
Exactly.
Èmi ò mọ.
Ṣé lè mú wa lọ sìn?
Ah, èmi ò lè ráyè léni o. Mo ò lè ráyè léni rárá. Bóyá, ah, mo ò mọjọ́ tí máa ráyè ṣá.
Ok, ẹ ṣé gan fún information tẹ́ fún wa, but tó ẹ bá lè ráyè mú wa lọ, ṣe lè júwèé bẹ̀yẹn fún wa?
Ah, why not? Kí ló tí mo lè júwe fún yín? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀nà bí tẹ gbà wá yẹn gangan gangan, tẹ bá ti tọbẹ̀ yẹn lọ dé tàǹsìn, ẹ máa yà sí right. Ibẹ̀ yẹn wọ́n pè bẹ̀ ní Ìyànà Yẹsí. Tẹ bá ti wá yà sí right yẹn, ẹ máa rí ilé àkọ́kù kan bẹ̀. Ṣe understand? So tẹ bá ti wọnú ilé àkọ́kù yẹn, ó ní black gate, òdì kejì ẹ̀, ibẹ̀ gangan ni.
Ní Ìyànà Yẹsí yẹn?
Bẹ́ẹ̀ni.
Upstairs báyìí?
Yeah.
Tí wọ́n ti parí.
Exactly.
Ok.
Ìyànà Ìyẹ́sí.
Okay, all right.
Ṣé mo nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé a máa need backup. So tó bá dọ̀la, a fẹ́ kó prepare alẹ́ fún wa, àwa wàá mú wa lọ síbẹ̀.
Okay, no problem. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan. Ẹ prepare ara yín bọ́n yìí sọ yẹn lọ́la. So ẹ má worry, ẹ má worry. Ẹ prepare ara yín, a máa gbé yín lọ́la.
Ẹ tẹ bá dé lọ́la yẹn, yàrá tẹ tí wàá bá mi lẹ́ẹ̀kan yẹn, neighbor mi kan wà níbẹ̀. Kò síbi tí mo fẹ́ lọ tí mo kì í jẹ́ kó mọ ibi tí mo ń lọ, ṣe understand? So tẹ bá ti dé, ẹ kọ̀ kanlẹ̀kùn. Tẹ́ bá dẹ̀ tètè dé náà, èmi mo lè lọ tèmi, mo lè lọ ta báṣọ́à o. Torí pé èmi máa ń ta báṣọ́à gan o, báṣọ́à tó fi báṣọ́à ṣe pé fún mi ni o. Ẹ gbogbo adé ń sọ gbogbo ẹ̀ látàrọ ó ń dùn, ṣé ẹ wá ní mú nǹkan lẹ̀ ni?
Ẹ má worry, a máa reward yín, ṣẹ́gbọ́n.
Ìgbà yẹn lè máa sọ pé ẹ máa reward yẹn, máa reward yẹn láàánú rí kankan mọ́ ń sìn àdẹ̀ nígbọ̀n kan.
Bro, ẹ má worry. Tó bá di lọ́la, ẹ̀yẹn ṣe bẹ́ẹ̀ ṣe promise wa, gbogbo ẹ̀ la máa sort out. Ẹ má worry, a máa reward yín.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o.
A máa A máa reward yín.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o. Tẹ bá dé láàárọ̀ là kí n tó tẹ̀lé yín lọ sẹ́ni wíẹ̀, máa kọ́kọ́ gba tọ̀dọ̀ mi, ẹ ṣáà mọ̀.
Ẹ má worry, a máa reward yín. Ẹ̀yẹn ṣáà jẹ́ kó wà bá ṣe sọ yẹn.
Kò sí wàhálà, ìjọba lèmi náà ẹ ṣáà mọ̀, àbáwọn níjọba.
Gbogbo wa níjọba, gbogbo wa níjọba. Let's go.
All right. Yeah.
Àwọn pípọ̀ yọ kálágàn ṣá, wọn ò tiẹ̀ lè mú kankan lẹ̀ kí wọn tiẹ̀ lọ kí wọ́n lé gan sef, wọn ò ní ṣìyàn lálejò. Àwọn ọlọ́pàá ẹ̀ṣà ọkọ̀ ìjà wèrè ní kí ló dé? Kí wọn lọ kí wọ́n station, wọn ò ní mú kankan lẹ̀. Kọ́ wá báyọ̀ lé, wọn ò tún ní mú kankan lẹ̀ náà. Wọn ni kí ni wàhálà àwọn gangan náà? Àfi kọ́ béèrè investigation, kọ́ investigate èèyàn nìkan lọ́mọ̀ wọn ò láǹfààní tó fẹ́ ṣe fún yàn. Kọ́kọ́ béèrè gbogbo ẹ̀ látàrọ̀ náà, àrí kókó kọ́ tẹ̀ fẹ́mi nìkan kí lọ fi tabashua àwọn ọ̀sìn wọn. Ẹ má tètè dé lọ́la, ṣẹ gbọ́, èmi máa ti lọ tabashua tèmi.
Àlàyé, àlàyé, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gógó bàbá? Why you dey do like this now? Ó ti ń bọkùnrin jẹ́, ó ń bọkùnrin jẹ́ múlà, kí ló ṣẹlẹ̀?
Ọ̀gbẹ́ni Múlà, kí ló ń ṣe ẹ́ náà? Kí ló ń ṣe tó ń ṣe bóbìnrin? Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ó ti di ẹyin, ó ti fọ́, èèyàn lè ṣe ń tún ṣàmọ́. Kí ló ń ṣe ẹ́ náà? Ah, come make I tell you one thing. Sórí bí mo ṣe wà yìí, immediately tó máa bí mi báyìí, òun ni mọ́písì mi kú.
Àṣọ.
7 days after tó máa ṣe kó mọ́ mi, popsi náà kú. Ó tún yá náà, grandma náà tún kú. But yet náà ṣe bébí náà lè lé mo ṣe ń ṣayé mi.
Wá, ọmọ àǹtí mi. Múlà, ṣòun ló ti gbọ́ yẹn o. Kò sí kan tó ń bọ̀ lókè tí ilé ó gbà o.
Ọlọ́run.
Tó bá tún fi máa rò látẹ̀ní títí dọ̀la. Nǹkan burúkú mi sì lè ṣẹlẹ̀ tó máa jọ ilé lọ́nà. Wá ọmọ ṣárájọ́ o, má ṣàyẹ̀ gẹ̀ẹ́gẹ́ o. Tó bá ṣàyẹ̀ gẹ̀ẹ́gẹ́ ọmọ ṣe bí àbùnà máa ní o, kò ṣe normal, ṣó ti yí ẹ.
Bàbá, wetin dey sup now?
Wá, Majek, ṣé orí wọn tó ṣẹlẹ̀ ń sìn? Ṣó ti rí? Ẹ kò ń ṣẹ́jú ẹ̀ nà. Nọ́bàá táwa ń pè ẹ́ lẹ́gbọ̀n máa ṣe ẹni àbí o ti ń ṣe kí ni o ń ṣe yàmẹ̀yàmá. Èmi ò lè máa ṣe ọmọ inú mi o. Eléke sẹ́mi gidi gan o, mo lè máa tẹ̀lé ọmọ inú mi, ṣó ti yí ẹ.
Ẹ ẹmbàsì, ẹ̀yin náà mọ̀ pé bó ṣe wọn ẹ̀ bó ṣe pé àwọn náà kó jẹ lọ títì, ṣèbó owó tó wà lọ́wọ́ ẹ̀ náà la fi ń tẹ̀lé. Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, ẹ ká wa lọ.
Ká máa lọ. Mọ́tò tó wà lẹ́yìn kọ́.
Ẹ kí ló kàn mí kó lè gbé.
Ìyẹn náà dáa, tó lè bá gbélé mi náà tó ti máa gbà lọ́wọ́ ẹ̀ náà. Àwọn ọ̀gẹ̀dẹ̀ wà ń gbòòrò, wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀.
Ẹ já máa lọ jọ.
Òun rèé o.
Oh God.
Mr.
Bí mo ṣe rí
Bayọ̀lé ni. Oh.
Ẹ̀yin tí a rí nǹkan lọ gbé sí nǹkan nìyẹn.
Bí mo ṣe débi iṣẹ́ láàárọ̀, ta ní ká bẹ̀rẹ̀ iṣẹ́, ká máa ṣiṣẹ́ lọ.
Ok, ẹ mọ̀ra yín rí, right?
Rárá o, àmọ́ra rí.
Ok.
Ẹ mọ̀ra rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rárá?
Rárá.
Guys, what do we do?
No problem. Ṣé mo kọ́ tẹ́ máa ṣe fún wa? Ẹ máa láti tẹ̀lé wa dé station.
Ah.
No, no, no. Ẹ má rò bẹ́ẹ̀ yẹn. Ẹ kàn ní láti kọ statement. Ẹ mọ̀ pé ẹ̀yin lẹ kọ́kọ́ rí at least. So àwọn náà jẹ́ máa gbá ambulance wa láti wá fi
Mi ní lè tẹ̀lé yín.
No, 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 ẹ fọkàn ara yín balẹ̀, kò sí wàhálà. Kẹ́kọ̀ọ́ bá wa débẹ̀, kẹ́ẹ̀dẹ̀ padà ní kẹ́kọ̀ọ́ statement. Ìṣẹ́jú kan ṣe máa padà sí.
Ẹ̀gbọ́n, ó dẹ̀ pé ojú tí ó tutù dáadáa. Ẹ wò wọ́n ìwà tó bá ti gbé mi lọ kan ní gbé mi padà wá mọ́.
Kò sí problem. Being the first witness.
Ṣé kí n má tọ̀ yín? Ní bí abẹ́ ọdún 3 sẹ́yìn, ẹ̀gbọ́n mi, irú nǹkan báyìí ló ṣẹlẹ̀ sí wọn tó fi gbé wọn lọ kọ gbé àti rí wọn dì sí.
I'm assuring you we have a different case. Huh? You just need to follow us.
Ẹ má worry, ẹ má worry, ẹ fọkàn ara yín balẹ̀.
Exactly.
Kí tẹ̀lé yín.
Ẹ má wọ, ẹ máa padà dé nsìn, má worry.
Hey.
Kọ́tà máa bà ìpìlẹ̀ mi jẹ́ o. Káyé má bà ìpìlẹ̀ mi jẹ́. Ní àtètè kọ́ṣe lọ́rọ̀.
Alpha. Officer ṣe ẹ. Ibi báyìí kọ́ ní Báyọ̀ ń lé júwe fún wa ni.
Ibi ló júwe fún wa ni. So o ò rí nǹkan kan lókè.
I search everywhere, mi ò rí nǹkan kan.
Ibi náà ló júwe fún wa, àbí?
Okay. So what do you think?
Ló júwe fún wa. Ṣé bó gbóhùn ẹ̀ lẹ́ǹjọ́ yẹn?
Mo gbóhùn ẹlẹ́sìn recorder, of course now.
Ah, that means àwọn group kankan ló ń ṣiṣẹ́ yìí.
Exactly my point. You know what I'm thinking right now?
Okay.
A máa ní láti break team wa, ká spread ara wa so that ká lè execute plan B.
I think that would be better.
Yes.
Ìyẹn la máa ṣe.
All right.
Ìyẹn la máa ṣe. Jálọ. Jálọ.
Ìpìlẹ̀ mi o. Ah, ìpìlẹ̀ mi o. Káyé má bà.
Mo ti sọ fún ẹ. Wo, kò ṣeé ṣe mọ́. Èmi tí wọ́n lé ọkọ tèmi. Mi ì lè fẹ́ ẹ. Ah. Wo, má bínú. Tó bá fẹ́ gbọ́, mo ti wà nílé ọkọ tèmi báyìí, mo dẹ̀ ti lóyún. Mi ì bẹ́ ìjà o. Ṣo fẹ́ mọ̀? A lè máa ṣe àwọn night calls tá à ń ṣe yẹn mọ́, torí èmi náà ti wà nílé ọkọ báyìí. Kí ló fẹ́ kọ́kọ́ mi máa sọ? Ó lè máa pè ìyàwó níyàwó lóru náà, kò right. Dèjì. Ó dà, máa pè é later. Mo fẹ́ lọ dáná fọ́kọ mi báyìí, máa pè é later.
Lọ́jọ́jọ́ kan ẹ̀san á ké o, tí ó kéré gbogbo ìkà rẹ̀.
Ṣé o kì í bọ̀ rẹ̀ sọ? Kó tiẹ̀ wá kàn ṣe. Every time àti mi, mo fẹ́ owó gbà, mo fẹ́ owó àwọn. Ìwọ náà rí tó wọ dinner dress lọ́sàn-án gbọ̀ngàn. Tó wá ṣerun sórí bí àwọn Rastafarian. Ẹ́ kí gbọ̀ngàn ló fẹ́ fi láìfẹ́ ṣe mi ò mọ̀. Lọ school, ó dé 200 level, ó sá kúrò school, ó láwọn ọmọ kan sì ń disturb òun, òun ò lọ school mọ́. Ó da iṣẹ́ wo ló fẹ́ kọ́? Ó lóun ti dàgbà ju iṣẹ́ kíkọ́ lọ, ọmọ máa gbá bọ́lé òun lọ kó lọ máa ràmàlà. Kí wàá gbọ̀ngàn ló fẹ́ fàyè ẹ̀ ṣe? Kò jẹ́ kí n gbọ́. Ó dé bá mi bá sọ̀rọ̀.
Àǹtí ẹ wò understand. Kò sí kankan Nàìjíríà. Òun gan tó ń lọ sí school ṣìn kò tí ì fún gan, kò tí ì sure pé ó máa rí iṣẹ́ tó bá ṣe tán. Àǹtí mi, ọmọ kan tó ṣẹlẹ̀, mo fẹ́ travel out. Ah, mo ti sọ fún yín.
Ṣé òun gbọ́?
Ẹ wò, ẹ má dà lóhùn. Mo máa ń bá a sọ̀rọ̀, ó kọ̀ jẹ́ létí kùkùn ni, kò ń gbọ́ràn. Every time mo máa ń bá a sọ̀rọ̀. Okay, ẹ wò, ìlú tó lóun fẹ́ lọ, tó bá tiẹ̀ jẹ́ pé ìlú gidi, tó bá yẹ pé Amẹ́ríkà ni, a máa rí gbọ́, àbí London. Ẹ gbọ́, ìlú tábúrò yín lóun fẹ́ lọ, ó lóun fẹ́ lọ Cairo.
Cairo.
Mọ́mí lè yí o, ẹ kí mi kú oríire.
Mọ́mí Junior.
Ah, Julius wọlé dé.
Ee, Ọlọ́run ó ṣé o, Ọlọ́run ó ṣé o, ah, Ọlọ́run ṣeun. Mo bá yín yọ̀, mo bára mi yọ̀.
A kú oríire náà, ayọ̀ bá wa kalẹ̀.
Ó kọjá bẹ́ẹ̀. Àmín, àmín Ọlọ́run, àmín, àmín. Ọlọ́run ṣeun, mo bá yín yọ̀, ẹ kú oríire.
Ẹ ṣé mà, ẹ ṣé mà,
Nígbà tí mi tí ì gbọ́ nǹkan kan látọ̀dọ̀ yín ni ò jẹ́ kí n sọ tèmi fún mi pé lèyí náà ti wálé.
Lèyí ti dé.
Ó ti wálé o, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, adúpẹ́, adúpẹ́.
Ah, inú mi dùn. In fact, ó kọjá bẹ́ẹ̀. Ọ̀tá mi fẹ́ gbẹ̀mí mi.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ah, Ọlọ́run ṣeun.
Ọlọ́run ò jẹ́ àfojú sunkún ọmọ.
Àmín o.
Àbí kí làbá máa sọ ọlọ́mọdé ara wa yìí?
Ah, mi ìgbọ́rú ẹ̀rí, mi ìgbọ́rú ẹ̀rí.
Eh?
Kí wọ́n kó àwọn ọmọ lọ fún excursion, kí tíṣà kan ṣoṣo báyìí kó má lè tẹ̀lé wọn, kó má wà nínú mọ́tò pẹ̀lú wọn. Wọ́n ní èèyàn kan ṣoṣo ló ṣiṣẹ́ yẹn.
Olúwa, mi ì rí
Èèyàn kan ṣoṣo. Ah.
Tíṣà ò sí pẹ̀lú wọn.
Ọlọ́run.
Ah, àmàdópà wà tí ráwọn ọmọ wa o.
Ọlọ́run ṣeun.
Mo gbọ́ wípé wọ́n sì dá àwọn ọmọ kan dúró.
Bẹ́ẹ̀ ni lèyí náà ṣe sọ fún mi. Ó ní àwọn ọmọ kan ṣì kú ń bẹ̀. Àmọ́ ṣé ẹ̀yin ò kàn mí o. Àbó kan ẹ̀yin.
Tí ẹ bá jẹ́ òkan mi o.
Kò kàn mí rárá rárá.
Kí ni mo fẹ́ ṣe?
Ọmọ tèmi ti wálé. Mo ti rọ́mọ mi, inú mi dùn.
Tèmi ṣáà ti dé o.
In fact, ìgbà tí mo béèrè lọ́wọ́ lèyí, mo ní ẹni tó gbé wọn ṣọ́ọ̀mọ̀, ó ní òun ò mọ̀, ó ní òun ò tiẹ̀ rí rí, ó ní bọ̀ ó tọ́jú àwọn.
Junior ní wọ́n tọ́jú àwọn dáadáa.
Ohun tọ́mọ mi náà sọ ni ó ní ó tọ́jú àwọn dáadáa. Ìjọ birthday ẹ̀gbọ́n pàápàá tí mo sì ń jára mọ́lẹ̀ pé ọmọ mi ò birthday ẹ̀ kíní kan, ó ní bọ̀bọ́ yẹn ṣe cake fóun, ó ro oúnjẹ fáwọn, ó ní ó celebrate òun rẹpẹtẹ ni. Mi ì rírú ẹ̀ rí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ o.
Ọlọ́run ṣeun o, Ọlọ́run ṣeun. Ẹ wo, tán bá ti tí holiday wọn tó bá ti tán báyìí, èmi ń change school ọmọ mi o. Ọmọ mi ò padà sí school yẹn mọ́ o.
Ẹ tún sọ.
Ahẹ́n.
Ọmọ tèmi gan ò padà.
Èmi ò jẹ́ kó padà síbẹ̀ mọ́, máa change school ọmọ mi ni.
Ọmọ tèmi gan ò padà.
Èmi ò rírú ẹ̀ rí. Báwo náà ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn?
Ọlọ́run máa jẹ́.
Ẹ máa gbọ́ nǹkan tí proprietor yẹn sọ náà. Gbogbo rádaràda ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu, bẹ́ẹ̀ tí ò tiẹ̀ nítarọ̀, bẹ́ẹ̀ tí ò tiẹ̀ bímọ rí, tó ń ṣe bí olórí burúkú.
Mi ìṣú àpàbíyamọ ni.
Kò ń ṣàbíamọ rárá.
Ẹ wo, ìyẹn ò tiẹ̀ kan èmi.
Ẹ wo, Ọlọ́run ti ṣeun.
Àwa ti rọ́mọ wa. Ẹ kú oríire.
Ọlọ́run ti ṣe. A kú oríire náà.
Ayọ̀ abáwa kalẹ̀. Ẹ jọ, mo fẹ́ lọ gúnyán fún Junior.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ó lóun fẹ́ jẹ́ pẹ̀lẹ́ fọ̀rí o.
Ó dà, ó dà, gbogbo nǹkan mo ti fún ọmọ mi jẹ.
Ẹ wò ní nǹkan ní mo ní wàá sọ fún yín, a kú oríire, a kú oríire, ṣé máa ṣe máa ṣe o.
Gbogbo nǹkan. Ẹ wo, a kú oríire, a kú oríire lẹ́ẹ̀kan sí. A kú oríire. Ẹ ǹlẹ́. Oh, ah, Ọlọ́run ó ṣé o.
Aládùúgbò, mo kú oríire o.
Ọlọ́run ó ṣé o.
Tuale baba.
Ẹ lè believe o, ah bàbá. Ó dàbí film trick ni o. Àárín nǹkan tó jọ bọ̀bọ̀ yẹn, adẹ ti wà bẹ́ẹ̀ gbogbo bẹ́ẹ̀ láti search, àárín nǹkan tó jọ.
Àlàyé a ti fọ́ ògbónú bẹ̀yẹn àríyàn kan sẹ̀.
The funniest part ni pé gbogbo tó yẹ kó gbà jáde, èmi ti block everywhere now, bàbá kò yé wa.
Honourable tẹ́yìn wá lọ, ó ti kúrò mẹ́ẹ̀ 2 hours ago.
Really?
Yeah. Now, ṣètìrí Ọlọ́run nìkan ni omnipresent. Bó ṣe rí èmi, white money, I'm almost omnipotent. I'm almost what? Omnipotent.
Omnipotent.
Mo wà ní everywhere. Hmm? Nǹkan tí ń ṣe máa ń sọ fún yín pé ẹ need kíni?
Knowledge.
Knowledge and then your target.
Okay.
Your knowledge ló máa lead ẹ lọ síbi tí target ẹ gbọ́dọ̀ wà. Ẹ dẹ̀ spot ẹ, ẹ dẹ̀ take it out. Simple. Ṣẹ́rí, honourable tẹ́yìn wá lọ 2 hours ago ló ti kúrò ńbẹ̀. Lọ́wọ́lọ́wọ́ bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, ó wà ní Full Life Hotel. Yeah. And ó máa wà ní two more hotels kílẹ̀ tó mọ́. In fact, the last one is Salvations and Knowledge Hotel ló máa wà. Room 102.
Why money o? Ah, èèyàn kan parọ́ fún yín nìyẹn o. Gbogbo eléyìí kan parọ́ fún yín ni o.
Irọ́ lèmi rí sí.
Na false information now.
Kò yé mi náà, kò yé wa.
Èmi gan rò bẹ́ẹ̀ náà.
Bàbá, kí ló ṣẹlẹ̀ gan-an?
Wọn ò parọ́ kankan fún mi. Nǹkan tèmi ń lò ní network. Your network has to be intact, precise. Now, ẹ gbọ́dọ̀ máa ṣe kíni? Work on that. Wọ́n ní Ọlọ́run ní omnipotent, omnipresent. But èmi, white money, I'm almost omnipresent. Everywhere mo wà. Kí ni mò ń lò? This knowledge, and I follow my target.
Knowledge.
So close. Ẹ bá ti ṣe yẹn, àní problems, okay?
Okay, bro.
Ní àtètè kọ́ṣe lọ̀rọ̀ tiwa.
Boss.
Ọlọ́run sì lọ̀rọ̀ náà.
Wàhálà wà o.
Àlàyé ń lóògùn sẹ́ẹ̀.
Mo sọ fún ẹ pé ó ń lògùn.
Ọ̀gbẹ́ni dákẹ́jà lè lọ ọpọlọ orí ó ń lóògùn.
Àlàyé lóògùn sẹ́ẹ̀.
Ó ní kẹ́ lo wisdom, kẹ́ lo knowledge.
Kúrò bẹ́ẹ̀ jọ, ọpọlọ yíyàtọ̀ fógùn náà.
Ẹ máa súnmọ́ kẹ́ máa rojọ́ òṣì. Ẹ wọ́n mọ́tò jọ.
Ilé ayé. Òbí ẹni ní foundation ẹni.
Òbí ẹni lórísun wa o. Foundation yóò gbọ́dọ̀.
Ọ̀gá òun rèé o. Ẹ̀fọ́ o. Ìparí ọ̀gá o.
Ta ló gbé wá?
Ẹ sọ nìyẹn kọ̀ọ̀kan kó wọlé o. Ẹ sọ nìyẹn kó bẹ́ẹ̀ o.
Ní ọmọ tí mo rí ní ààyè, wọ́n wá gbé òkú ẹ̀ wálé wá bá mi. Wà lóòrè èèyàn kankan.
Ẹnu géètì mu ọ̀gá, ẹ sọ nìyẹn kọ̀ọ̀kan kó wọlé o. Ẹ sọ nìyẹn kọ̀ọ̀kan kó wọlé o.
Iṣẹ́ tó. Mo lẹ́yìn wà nígbà tó ń pè dé.
Ìta náà bẹ́ẹ̀ làwọn náà wà á rẹ́ anybody kó wọlé. Ó ìyàlẹ́nu ló jẹ́ fáwọn náà bá rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sá.
Ṣé ìṣèyàn fẹ́ràn?
So many people will die. Oh, so many people will die. Ẹni tí ò bá ní dọ̀là, èmi ló máa kú.
Èdùmàrè, Èdùmàrè.
So many people will die. Ẹ jẹ́ kí àbọ̀dá palẹ̀ ọmọ mọ́. So many people will die. Ọdẹ àkú lónìí yìí dọ́là. Jẹ́ gbọ́ wọn o. Jẹ́ gbọ́ wọn o.
Kábíyèsí Ẹlẹ́dùmarè.
Sister Damilola, mo fẹ́ kí wọ́n pé ohun gbogbo yí Ọlọ́run, mo dẹ̀ fi ìyọ́nú Ọlọ́run mo fi bẹ̀ yín, ohun gbogbo ọwọ́ Ọlọ́run ló wà.
Ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́. Mo mọ̀ pé kò easy o. I can feel your pain. But ṣó mọ nǹkan kan ṣá? Ṣó mọ̀ yí pé ewé kan kò lè jábọ́ lára igi kọ́lọ́run máa mọ̀ sí? Ọ̀rẹ́ mi, àdúrà ni kò jẹ́ ká máa gbà fún un. Ọlọ́run ti kọ́ bẹ́ẹ̀ ni, tọ́lọ́run ò bá kọ́ kò ní ṣẹlẹ̀.
Ọ̀rẹ́ ti gbọ́ lẹ́nu sister tó ń sọ̀rọ̀ yìí, mo fẹ́ kẹ́ mọ̀ wípé ayé pé ga o, kí Ọlọ́run ọba má jẹ́ ká rí ìdàkejì ayé.
Àmín Jésù, àmín. Ọ̀rẹ́ mi pẹ̀lẹ́, ṣó ti gbọ́? Ṣó ti gbọ́ nǹkan tí pásítọ̀ sọ? Ṣé orí àwọn amòòkùnṣìkà, èmi mọ̀ pé láìpẹ́ láì jìnnà Ọlọ́run á tú àṣírí wọn lágbára Ọlọ́run. Ṣó ti gbọ́, ọ̀rẹ́ mi?
Mo fẹ́ kẹ́ mọ̀ wípé ọ̀run ni ìdájọ́ ẹlẹ́ṣẹ̀ wà. Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù.
Yé! Àníọlá.
Lọ́ọ̀yà, wàá má jẹ́ ọ̀la máa bá nínú ìbàjẹ́.
Ká má rárìn fẹsẹ̀ sí o, ká má sọnù o, ká má ṣàkólọ. Òbí ẹni máa fojú sunkún wa láyé o. Ọba Èdùmàrè jọ̀wọ́ máa fi ṣọ́ rẹ̀ ṣọ́ wa. Máa fàbò rẹ̀ bò wá ní gbogbo ìgbà o. Ní gbogbo ìgbà o. Ní gbogbo ìgbà o. Ní gbogbo ìgbà o. Ọjọ́ ẹ̀san o. Òṣìkà rántí ọjọ́ ẹ̀san o. Àké. Lọ́jọ́jọ́ kan ẹ̀san àké.
Ẹ̀yin guys, kí ló ń ṣẹlẹ̀? Majek, Embassy, kí ló dé kẹ̀yìn sí mi náà?
Ọ̀gbẹ́ni Múlá, ṣùgbọ́n pé wèrè ni wọ́n bọ́ ìṣá afẹ́ kó mọ́ kíní kan lé ní wípé àpò ẹ̀jẹ̀ rárá. Ìwọ wàá máa ṣe gàràgàrà, wàá máa ṣe bẹ́ẹ̀ ní pọ̀ ló dá wa. Tó bá jẹ́ Ọlọ́run tó dá ayé àti ọ̀run, wàá máa ti payé run. Kọ́ Múlá, ọ̀nà náà tó bá pàdé mi gbòòrò, wọn ò bí ẹrẹ́ ò lè pè mí lórúkọ.
Èmi Múlà.
Wá ọmọ àǹtí mi, ó sun ó dẹ̀ tó ń gbé jẹ́ kó máa yẹ tó ti yí ẹ. Agbọ́dọ̀ jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì o. Iṣẹ́ ọwọ́ wa làá fi jẹun, la fi mu, la dẹ̀ fi bí happy. Jẹ́ kó máa ríǹgì létí ẹ bí ṣáínà iPhone ṣó ti yí ẹ.
Èmi for my hood nínú ilé mi.
Aláyé wà, àwọn èṣe bọ́lẹ̀ o, ṣó yẹ báyẹn? Ọmọ wa kan filẹ̀ fún ẹni gbogbo múlà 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 tá à ń pè é. A kàn wọ́n pé bóyá ó ń lọ báyẹn lórí street ni o, ṣáwa ń ṣẹgbẹ́ ẹ̀ ni ẹ ṣó ń mú wa ṣeré ni.
Okay, you say follow them come abi? Na wan dey price me abi?
We fit price you.
Na no fit.
Mula, we fit price you.
Na no fit.
I said we go price you.
Èmi Múlà.
I said we go price you.
Ẹ̀yin wo?
Mula, you go collect.
Ah.
We fit price you.
My guy ke mi gbọ́.
Yeah, you go collect. Your body go do water water.
Festus Cross fẹ́ gbàbọ̀dé fún mi títí mi, èmi àpàtì ego Múlá wọn. But contract ti parí now, but ẹ má worry, ojú adútúra rí.
Ẹ Mákẹ́, ẹni tó pọ̀ wá sí pé ká ṣe kámà lélẹ́yìí, òun ló ti jẹlẹ̀ yìí o. Yé, ọwọ́ yìí ti kú o.
Mo ti mọ ibi tá àròkọ yìí ti wá. Múlà ló pa. But eré là ń bá Múlà ṣe náà. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ fún wa, àmì ni gbogbo bá ṣe ń halẹ̀ fún. Àmì ni ẹ̀ náà.
Ṣé Múlà wà ọmọ eré mọ́ báyìí sí ni?
Múlà ò mèrè mọ́ o. Sórí bọ̀bọ̀ tó pa yìí, ó fi parọ́ kó fún wa ni o.
Kí la máa ṣe báyìí sí báyìí?
Sórí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, nǹkan tí mi máa ṣe ni wípé èmi máa jápa kúrò nílùú yìí. Gbogbo nǹkan tí mo ní pátápátá, Múlà lè máa mú gbogbo ẹ lọ. Ó ti yé. Èmi lọ́n tèmi nìyẹn.
Wá àjọ máa lọ náà ni wọ́n ní kò lè dá lọ. Àjọ lọ ni. Bá a ṣílẹ̀kùn ọ̀bọ yìí. Ah.
Mo tí màámi wà ó, aṣọ ló ti gbẹ imú wo mo bí tó lọ látàárọ̀ o. Àbírú kí leléyìí sí bó mo fẹ́ mọ̀ bó mo fẹ́ máa wá wọn sí báyìí.
Bọ́lá, kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣe ń ta?
Owó tiẹ̀ ti sú mi, màámi mò ń wá látàárọ̀, mo mọ ibi tó gbà lọ, wọn ò dẹ̀ sínú ilé, ẹ̀rù tiẹ̀ ń bà mí.
Ó lọ wọ́n ṣọ́ọ̀bù ni.
Mo ti dé ṣọ́ọ̀bù wọn bọ̀ pàápàá wọn ò sí ṣọ́ọ̀bù mi, mo tó fẹ́ lọ báyìí.
Bóyá máa lọ wo ibi tó ti máa ń ṣe mítìn yẹn o, wọ́n lè wà ń bẹ̀.
Ṣé ibẹ̀ yẹn kó pàápàá mo ti débẹ̀ náà, mi ò bá wọn bẹ̀, ẹ̀rù kan bà mí, àyà mi ń já.
Kí ló wá lè ṣẹlẹ̀ báyìí?
Mo dẹ̀ ti dáná sílẹ̀ báyìí sí ẹ bó ló wá fẹ́ lọ.
Ṣe ń ta kí ló ṣẹlẹ̀?
Màámi, ẹ káàbọ̀ wọn, ẹ káàbọ̀, ẹ káàtàárọ̀.
Ẹ káàbọ̀ mà. Yes ma.
Kí ló ṣẹlẹ̀?
Ilẹ̀ àyà mi ti ń já látàárọ̀ láti ń wò yín káàkiri nílé àárín wọn tẹ́ gbà lọ.
Ṣé mo wá máa sọnù ni?
Ọkàn mi tẹ̀sẹ̀ balẹ̀ ń sìn látàárọ̀ mo ti ń wò yín káàkiri, mo ti débi tó yẹ kí n wá yín dé, mi ò bá yín bẹ̀.
Ọlọ́run ṣe pẹ̀lẹ́ ti dé láyà tàlàáfíà màmí.
Olúwa ṣeun.
Yes ma.
In fact, mo tún dáná sílẹ̀, mi ò lè fẹ́nu kan oúnjẹ kó dìgbà tí bá rí yín kí tó jẹ.
Ó dà. Ohun tó ṣẹlẹ̀ ni pé àwọn kan ló jẹ mí ní gbèsè. Àwọn tèmi náà dẹ̀ fẹ́ fún lówó ní ṣọ́ọ̀bù, wọn ò jẹ́ kí n sinmi. Mo á rò pé ṣé báwọn kan náà jẹ́ mi náà lówó, bí mo ṣe lọ bẹ̀ nìyẹn. Ibẹ̀ mo lọ takùtì tí mo lọ gbowó lọ́wọ́ wọn.
Ẹ ṣáà ròyìn ẹgbàá ṣá màmí.
Mo rí gbà, mo rí gbà, mo rí gbà, mo rí gbà, mo rí gbà.
Ọlọ́run ṣe ẹ yá ká máa wọlé lọ.
Ó yá, ẹ̀yà ẹni ẹ̀yà ẹni ìṣó, ẹni ìṣó nulẹ̀.
Màámi, kò máa ń sọ̀rọ̀ ẹ̀rín leléyìí. Ìdí tó fi ń pe ìyá ní òòṣà abiyamọ, mo fẹ́ kẹ́ ṣàlàyé kó yé mi.
Abiyamọ nìyá, òòṣà bí ìyá ò sí. Òòṣà
Bí ìyá ò sí o, ìyá ìyá lálábàárù ọmọ ò gbọ́. Ìyá jìyà púpọ̀ lórí ọmọ. Ìyá ló mọ̀ tọ́jú ọmọ. Tẹ́bí bá ń pa ọmọ, ìyá ló mọ bó ṣe máa fún lóúnjẹ. Díẹ̀ ní ti bàbá. Ìyá ṣé oṣù 9 tó fi rù òkà sì kẹwàá, ó bímọ náà tán, ó bẹ̀rẹ̀ ìtọ́jú, á fọmọ lọ́yàn, òun ló máa mọ bó ṣe máa wẹ̀ bọ́mọ bá ń kẹ́ apàṣẹ fún. Ó ṣàníyá. Ìyá ò sí inú ẹni téèyàn gbọ́dọ̀ fi ṣeré rárá. Òun ló ṣe máa ń rí àwọn ìyá mi tó bá sọ fọ́mọ wọn wípé àdàbí ó máa ṣẹ ni, torí ó ràdàbọ̀ ọmọ ẹ̀, ó dẹ̀ jìyà lórí ọmọ. Ọmọ tó ṣe ń pè wá tó ń sọ pé ìyàwó àwò ìyá tá jẹ́ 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 lórí ọmọ, òun náà ṣe sọ pé ìyàwó àwò náà ń pè wá níyàwó, òun ló ń jẹ́ ìyàwó. Ìyá ò ṣeé fi ṣeré o, ìyá ọmọ kò ṣeé fi ṣeré.
Màmí, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín.
Mo ń gbọ́.
Kí ló fi sọ mí ní àárín ọlá tẹ̀sán àbúrò mi ní Désọ́lá?
Bàbá yín ló sọ yín. Ìdílé bàbá yín ọlá ni gbogbo wọn. Òun náà ṣe sọ yín ní ọlá. Torí ẹ̀yin náà máa lọ́lá, ẹ máa lọ́lá, ẹ máa lọ́lá. Torí pé mo máa fẹ̀yìntì báyìí tí mo máa jẹun dọ́jọ́ ògbó ni. Àbí mi ní jẹun yín dọ́jọ́ ògbó ni?
Ẹ jẹ́ dùgbòdùgbò dàgbà, gbogbo ẹ lẹ máa jẹ, ẹ máa tàbúrò mi.
Ọ̀kàrẹ̀ ọkọ mi.
A máa gbẹ̀yìn màmí.
Àmì mi ní wá yín tì, èmi náà tí ì ní lọ báyìí fún.
Màmí, ẹ mọ ọdún wù mí.
Màmá ẹ káàsán mà.
Ṣé dáadáa ni?
Àárín ọ̀la wíwá àti màmá ṣá ní gbogbo ìgbà ni. Màmá, ó ṣe jẹ́ pé kò sígbà tí wọ́n máa rí àárín ọ̀la tó ní rí yín, kò sígbà tí wọ́n máa rí yín tó ní rí àárín ọ̀la náà. Ṣẹ̀fẹ̀ kò nìkan dá dúró ni.
Mi ò sọ fún pé kó má lọ àyè tiẹ̀. Kò sígbà tí má kú ò ní kú, àmọ́ kò gbọ́dọ̀ jìnnà sí mi. Èmi ni mo bí, mo gbọ́dọ̀ máa rí ní gbogbo ìgbà láti máa gbà á nímọ̀ràn béèyàn ṣe ń lòlé ayé. Ó máa lọ, kò sí.
Ẹ wò àǹtí, mi lè fi màámi lẹ̀ o, torí pé ilé wa ta wà yìí, tí n bá lówó tówó dọ́wọ́ mi tán, mo máa wo, màá kọ́lé ńlá ràǹbarà síbẹ̀ tí màá ti màámi á máa gbé. Tó mi lè fi wọ́n lẹ̀ o, ẹ má tẹ̀ sọ̀rọ̀ ń pa yín rárá o.
Ìfẹ́ yìí má dẹ̀ wá lágbára o.
Èyí má tiẹ̀ dá lóhùn o. Wo má dá lé bàbá ẹ̀ wo ogún yín tí bàbá yín fi lẹ̀ ni. Ngbèmí náà bá lọ bí àgbà ń rè tí mo dàgbà, ẹ̀yin lẹ máa jogún. Ṣùgbọ́n o máa kọ́ tiẹ̀ tó máa gbé mi sínú ẹ̀ báyìí. O máa kọ́ ilé tuntun tí wọ́n ń kọ́ ń sìn. O máa kọ́ lágbára Ọlọ́run lójú ẹ̀mí mi wàá kọ́. Mi ò sọ̀sọ́, mi ò sorú omi ò yádùú àgbà torí yín. Ẹ̀yin méjèèjì lójú ẹ̀mí mi ẹ máa ṣeun re, ìwọ náà ṣeun re agbára Ọlọ́run.
Ẹ jọ̀ọ́ mà, bó tẹ jẹ́ ní iṣẹ́ kẹ́kọ̀ọ́ fún mi síbi kan, ẹ jọ̀ọ́.
Kì í fi ẹ́ síbì kan?
Bẹ́ẹ̀ ni mà.
To start with, èmi kọ́ ni mo ní ilé iṣẹ́. Ọkọ mi kọ́ ló ní ilé iṣẹ́. Òun náà ń ṣiṣẹ́ ń bẹ̀ ni, ó kàn ní ipò tó dá nílé iṣẹ́ yẹn ni. Àmọ́ òun kọ́ ló níbẹ̀. Òótọ́ dẹ̀ tún ni wípé mo máa ń bọ́kọ mi sọ̀rọ̀, Ọlọ́run máa ń fún mi ṣe, ó máa ń gbọ́ràn sí mi lẹ́nu. Ṣùgbọ́n èmi kọ́ ni mo ní ọkọ mi. Èmi kọ́ mo bí i. Òun ló nira ẹ. Ìyá àti bàbá ẹ̀ náà ni, mo kàn jẹ́ ìyàwó ẹ̀ ni. Àti pàápàá, ǹjẹ́ o mọ̀ pé láti orí ọ̀gá wọn títí dé security tó wà lẹ́nu ọ̀nà, gbogbo wọn ló ní qualifications o, gbogbo wọn ló kàwé, ló ní certificate. Ó dà tí n bá wá ní pòkè kí n tiẹ̀ bẹ́ẹ̀ wáṣẹ́ ń bẹ̀, ìwé wo la fẹ́ gbé síwájú wọn pòkà?
Ẹ̀wọ̀, ẹ jọ̀ọ́, kí màá tàbúrò mi àti ìyá mi ká tẹ̀ má lè kó mú lọ sẹ́nu, ẹ jọ̀ọ́ mà.
Kò yé mi. Kí n fi ẹ́ há sí iléeṣẹ́ oníléeṣẹ́, kí n fi ẹ́ há síbẹ̀? Ó ti yé mi, kò sí wàhálà. Ẹ padà wá ní weekend. Next weekend.
Next weekend. Kí máa lọ mà.
Nígbà tí mo ní kó padà wá next week, tó tún wá béèrè pé ṣé kò máa lọ.
Ẹ ṣé mà.
Ẹ ṣé, ẹ káàbọ̀. Bí ẹ máa gbọ́ kí n kọ̀kọ̀ wá sí nínú ilé Oníléeṣẹ́ ètò kí ni tèmi? Ṣé mi gan ríra mi fi há sílẹ̀? Tó ní kí n fi há sílé iṣẹ́ oníléeṣẹ́.
Gbogbo bó ṣe ṣàlàyé fún mi pátá tó bá mi sọ, tó ní lẹ́kítọ́rà, mo ti bá sọ̀rọ̀, wọ́n ní kó ṣe GC, pé tó bá ti ṣe GC tó bá ti ní mark wọ́n máa mú. Wọ́n ní wọ́n tiẹ̀ tún mọ bó ṣe máa ṣe gbogbo ẹ̀. Mo ti bọ́ ọmọ mi sọ lálẹ́ àná.
Màmá, ṣé dẹ̀ ṣúọ̀ pé ó máa gbọ́ sí yín lẹ́nu?
Ah, bí mo ṣe sọ lálẹ́ àná yẹn, ó sọ fún mi pé ok, kò sí problem, òun á fún mi lésì, ṣùgbọ́n mo mọ̀ pé èsì ayọ̀ ni mo máa gbọ́ lẹ́nu ẹ̀.
Á jẹ́ pé ọkùnrin ti yànda ó máa ṣe exam.
Ìwé ṣe kókó.
Ó ṣe kókó o.
Gbogbo tó yọ̀ bá fẹ́ ṣe láyé yìí, ìwé gbọ́dọ̀ wà mẹ́rin. Èmi àwa kàwé ni máa jókòó sí ibi tí mo jókòó yìí. Ìtorí ẹ̀ mo ṣe sọ fún wọn wípé ìran mẹ́ta ò kì í tòṣì ni.
Àti ẹ̀ tí ẹ ní rírú ẹ̀ nù ràn yín.
Ah, mi ò mo ti tó bá dé, ah ah, àpèrí àparò, àparò jáko.
Ó já kòkòrò.
Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́, káàbọ̀ iṣẹ́. Àdúpẹ́ fọlọ́run. Ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ lálẹ́ àná tí mo ní ìyá ìwà sọ fún mi wípé bó ṣe máa ṣe GC tó máa ṣe gbogbo ẹ̀, pé òun ti bá lẹ́kítọ́rà sọ̀rọ̀, kò sí wàhálà, òun ló tún wá bá mi sọ ń sìn.
Màámi, mo ti sọ fún yín, tó bá jẹ́ ọ̀rọ̀ àná yẹn ni mi ṣe tí wọ́n àti kàwé báyìí, owó mò ń wá. Ìròyìn àyẹ̀lẹ̀ mo ti wá mú wá fún yín tẹ́lẹ̀. Ọ̀gá mi ti fi 15,000 kún owó iṣẹ́ mi, tẹ́lẹ̀ mo yé ni wá sọ fún yín.
Ah ah. Ṣé torí pé ọ̀gá ẹ̀ fi owó kún owó iṣẹ́ ẹ̀, òun ló fi sọ pé ó kàwé? Ha, ìwé mà wà very important.
Ìwé ṣe kókó. Gbogbo téèyàn bá tẹ̀ ń ṣe lóde èsì tí ò bá síwèé ń bẹ̀, irọ́ èkejì ọjà ni.
Hey. Wo, jẹ́ kí n tún sọ nǹkan mi fún ẹ. Sórí àwọn ọ̀gá tó ń wò yẹn, tó bá ti rí pé ọmọọṣẹ́ wúlò fáwọn, wọn ò ní fẹ́ fi sílẹ̀ kó lọ. Òun ló fi dàbí ìgbà pé wọ́n fowó kún owó iṣẹ́ yẹn. Bó dẹ̀ ṣe ń ṣiṣẹ́, ìyẹn ò ní o má kàwé. Kò ní o má kàwé o.
Bí ẹni wọn kò tiẹ̀ sọ fọ́gà ẹni pé kànjọ o ti rí wọ skul òun, torí náà kọ́kàn máa fún ẹ láàyè, bó ṣe wíkẹ̀ndì ló bá fẹ́ ṣe prógámù ẹ̀ ní wọ́n wà, kò sí ìyí tó fẹ́ ṣe tí yóò ṣe, wàá dẹ̀ máa ṣiṣẹ́. Ìwé òdìṣẹ́ lọ́wọ́, iṣẹ́ òdìwé lọ́wọ́ ni.
Ẹ wò màámi, ọ̀rọ̀ owó yẹn ẹ̀dẹ̀ ìfìyẹn lẹ́nà. Kí lẹ sè, kí lẹ nílé bí ń pa mí, mo fẹ́ jẹun. Jẹun màámi, ẹ fọ̀rọ̀ owó lẹ́nu.
Oúnjẹ wà ní, oúnjẹ wà ní,
Gbọ́, mò ń bọ̀.
oúnjẹ wà ní.
Education wà important o. Ó wà important o. Màmá yìí jẹ́ bọ́mọ yín sọ̀rọ̀ dáadáa.
Ṣé bó ti sọ lójú ẹ̀ yìí, èmi gan ò ní dákẹ́. Èmi àti ẹ̀ á mú nǹkan lẹ̀ lórí ìwé yẹn. Màá mú nǹkan lẹ̀ pẹ̀lú ẹ̀, ó wà ká. Ó wà ká.
Gbà, mo fún ẹ ní. Torí ọ̀rọ̀ mọ́mí ẹ̀ tó mention ní last week. Ọlọ́run ò ní jẹ́ kébi pẹ́ nìkankan nù wá. Kó yẹn fún ọ.
Ẹ ṣé gan ma.
Òfin wá nǹkan díẹ̀ rà sílé.
Yes ma.
Pending the time tí wàá fi ríṣẹ́ tó dáa.
Yes ma. Owó tẹ fún mi yìí, mo appreciate ẹ. Àmọ́ nípa tiṣẹ́ tí mo sọ fún yẹn, so kí n má lè padà máa tún máa disturb yín fún owó yẹn.
Arákùnrin, mi ì lágbára iṣẹ́ kankan for now. But màá bẹ́ẹ̀ fi wẹ́lọ̀ tí n bá rẹ́ni tó wá security ní ilé ẹ̀ àbí factory, màá jẹ́ kó gbọ́.
Okay ma.
Torí ẹ̀ náà mo ṣe kó yẹn fún ẹ pé kí o tẹ̀ fún mọ́ sí ẹ nìyẹn, kó tẹ̀ ṣe fi di àpò mú náà. Kí wọ́n máa hustle káàkiri, Ọlọ́run á jẹ́ kó rí iṣẹ́ tó dáa.
Àmín.
Tèmi náà bá dẹ̀ gbúròó nǹkan síbi kan tó dáa, màá jẹ́ kó gbọ́.
Ẹ ṣé gan ma.
Kò sí wàhálà.
Yes ma.
Ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó rà. Ìyá lóyún mi fún oṣù mẹ́sàn-án.
Funfun ni yìí, ìdìgbàlẹ̀kẹ̀ ní yìí ọ̀run. Kábàá má jìyà ẹgbẹ̀fà la ṣe ń jìyà ẹgbẹ̀ta.
Màmá, mo ti sọ fún yín pé kẹ́ fọkàn ara yín balẹ̀. Ohun tí ń tán lọ́dún eégún.
Iyán burú afájá, àlọ́ àṣejù bàbá ojú. Ká Má ṣèpè fẹ́ni tí ò fẹ́ràn ẹni. Kí láǹfààní orúkọ tá a sọmọ ẹni tí ó pàpà wúlò fọmọ náà? Má ṣe, má ṣe o.
Màmá, àròkàn àròkàn òun ló ń fẹ́ kó àsundà. Á ní kẹ́ fọkàn ara yín balẹ̀. Èmi nígbàgbọ́ wípé gbogbo nǹkan tó le ó padà bọ̀ wá dẹ̀rọ̀. Máa fẹ́ kẹ́ ṣe sùúrù.
Mo ti wá ṣe sórí lẹ́tà gbà èyíkéyìí tó bá kọ́kọ́ rí nínú àwọn ọmọ mi méjèèjì.
Mama, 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 ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Mama, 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 oh. Hey.
Màámi, ẹ kúlé o, ẹ kúlé màámi. Ah, kí ló ṣe màámi tó ń sùn?
Àríọlá.
Ọmọ máa ń ràgbọ́ lélẹ̀ yìí o.
Àríọlá.
Àǹtí.
Ó ti pẹ́ ẹ̀ tí ẹ kọ́kọ́ gbà náà.
Lẹ́tà.
Lẹ́tà tí màmá ní kí n fún ẹ nìyẹn. Màmá ti kú o.
Ah!
Ìyá mi ní wúrà iyebíye. Bípínlẹ̀ bàbá jẹ́ kí ló lódodo ṣe. Ìpínlẹ̀ mi o. Ìpínlẹ̀ mi o. Káyé má bà ìpìlẹ̀ mi jẹ́ o. Kọ́tà má bí ìpìlẹ̀ mi wó. I say thank you, mama. I say thank you, mother. I say thank you, mama. I'm gonna take care of you every day. Ooh, mama, say thank you, mother. I say thank you, mama. I'm gonna take care of you every day. Mama mi akọkẹ, mama mi ajike, mama mi aduke, mama mi alake, mama mi alake, mama mi alake, mama mi ajike, mama mi abebe, mama mi aduke, mama mi abebe, mama mi ayake.
Akínkanjú ọkùnrin tí wọ́n ń pè ní Mula.
White man, baba.
Kí ló wá ṣe é tó múra báyìí?
White money, baba. With due respect. Ẹ ìmúra ìtẹ́ ń wò yìí, òun ló ń pè ní ojú lalákan fi ń ṣorí o. Tó bá lọ jáde lásán, táwọn boys yẹn, táwọn student la identify ẹ̀ péré, ọkà máa fún o bàbá. Bóyá múra yìí aṣọ ọmọ ọgbọ́n bó ṣe kó mu ni ẹ bàbá.
So, kí ni next move ẹ báyìí?
White money, baba. Ẹ̀yin náà mọ̀ pé oṣù kan kan tí mo fẹ́ mú o.
Yeah, ìyẹn Adédìgbà àbí?
Bẹ́ẹ̀ ni bàbá. Torí pé Adédìgbà ti fi ilé ayé hàn mí, and then nígbà tí mo ti lose hope, tí mi ò ní hope mọ́, ẹ̀yin ni alátìlẹ́yìn mi tẹ́ sọ pé kí n máa lọ pẹ́ ń wọ ẹ̀yìn mi, so mi lè ṣe anything without yín, bàbá.
Nǹkan kékeré nìyẹn. Tó bá fẹ́ mú Adédìgbà wọ́ di bàbá lẹ́sẹ̀ mú kó sunkún sí wọn lẹ́sẹ̀. Gbogbo details yẹn, gbogbo bóyá ń lọ lórí ilẹ̀ ayé, bàbá máa ṣe kí inú ajá ẹ̀ wọ́n ṣe báyìí. Respect, bàbá.
Kúlà.
Boss man.
Kọ́ tó máa ṣẹlẹ̀ rí, wà á bọ́lẹ̀, wà á máa lọ. Ẹ màá rán àwọn girls mi, wọ́n á tẹ̀lé ẹ̀, wọ́n á mọ ibi tó wà, so wàá lè ní gbogbo details nípa ẹ̀.
Okay, sir.
Wàá dẹ̀ lè take it out. Ṣóyè?
Máa lọ, wọ́n máa pè é, wọ́n á sọ fún ẹ, ṣùgbọ́n.
Ọkùnrin kan ṣoṣo tí gbogbo ayé ń pè ní White Money.
Thank you, boss man.
All right.
Èmi sí White Money, èmi àbúrí màá ní. Ó sọ fún mi pé tí màá wà ní afẹ́fẹ́ ò máa mẹ́mi. Ó dàbí pé kò mọ̀ mí ṣá. Èmi àbúrì.
White Money ti drop èèyàn méjì. Ó ti drop èèyàn méjì, bàbá. Kí ni ká ṣe sí, bàbá? Àbúrí, kí ni ká ṣe? Ó ti drop èèyàn méjì. Ah, Àbúrí, ẹ̀rù ń bà mí.
Drop èèyàn méjì.
Bẹ́ẹ̀ ni, bàbá. Ẹ̀rù ń bà mí. Ẹ̀rù ń bà mí.
White Money. Ó ti péjà, ó dẹ̀ máa rí jà. Èmi. Pè fóònù. White Money èmi ni. Ìgbà wọn ni wọ́n tún tún drop èèyàn méjì náà èèyàn mi.
Mo fẹ́ sọ story kékeré fún yín. Very brief. Ṣẹ́rí ilé ayé yìí, ọ̀nà mẹ́ta ló pín sí. Nǹkan tí ṣe kó ẹ̀yin obìnrin mẹ́ta mọ́ra nìyẹn. Alright? Now, kí lorúkọ tí ń fún wọ?
Experience, sir.
Ìwọ ńkọ́?
Wisdom.
Ìwọ?
Energy.
Energy. Now let me tell you, Sherry, there are two basic things they need: knowledge and target. Tẹ́ bá lè pa àwọn nǹkan méjì pọ̀, you'll be very, very successful. O need láti lo agbára rárá. Ọpọlọ ni. Who amongst you here ló lè define target fún mi? Kò sí. Go into your Google. Ask Google, ask for me. Excuse me. Hello, Mula. Now, sori target ẹ tó ń wá, ó wà ní Desmond Bar. Tó o bá get ẹ within 2 hours, ó ti get out kó n lù yìí, meaning pé o ti miss target ẹ nìyẹn. So anything tó bá mọ̀ tó lè ṣe, àràkàrà tó bá lè dà, get it done within 2 hours. Okay? Mo ti fún ẹ ní information tó need, alright? Good.
Àlàyé White Money.
Yeah.
Báwo lẹ ṣe mọ ibi tí dìmánà yẹn wà? Mo fọ̀.
Ìyẹn ò lè yé rárá. At all.
Bàbá, ṣé nǹkan tágbà fi ń jẹ ẹ̀pọ̀n tó wà lábẹ́ ewé yẹn, ẹ jẹ́ ká rí ẹ gbé wa débẹ̀.
Ẹ jẹ́ káwa náà máa mẹnu bẹ̀ kẹ́ máa gbé wa débẹ̀ díẹ̀díẹ̀.
Àlàyé, ẹ gbé wa tàbáyé.
Well, Sherry, bí ṣe sọ fún yín tẹ́lẹ̀ pé knowledge and target, àwọn kan tẹ́ need nìyẹn. Network tèmi ń bá ṣiṣẹ́, sources tèmi ní tí mò ń lò, àwọn ló ń fún mi ní gbogbo data tí n bá fẹ́. So, but target tí n sọ pé kẹ́ define, èwo ní yín ló ti get ẹ̀ sìn?
Àti mọ target àtàbí never know.
Ẹ sure? Explore on that.
Okay.
Màmá sọ yẹn fún yín later.
Òṣìkà o, máa rántí ọjọ́ kan ẹ̀san àgé.
Wọ́n ń pè ní jọmọ yan.
So Mo mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí, jẹ́ ká plan báyìí, máa lọ bá chief ibi tán wà, àbí kí ló fẹ́?
Jẹ́ káwa gan wà níbí wa, jẹ́ ká gbádùn àwọn, jẹ́ ká cash fún ọ. Tí chairman bá ní ìgbà fún àwọn chairman máa mú fún ìlú máa pè wá.
Ah, báwo ló ń sọ̀rọ̀ mọ̀ pa ń travel lé ní? A ní ìdásí lọ bá chief.
Tí chairman bá ti ní ìtura fúnra wọn ni wọ́n máa pè wá. Jẹ́ káwa náà jẹ́ ká jáde, ká lọ cash form, ká jáyé. Ṣé ojoojúmọ́ làwọn máa tẹ̀lé chairman káàkiri ni?
Ẹ ohun nípò ẹ̀bẹ̀ kan tèmi wò ní mọ̀ pé tó bá ti kúrò lọ́dọ̀ ìyàwó wọn tó wà ẹ̀ ń sìn, ó yẹ kó mọ next tí chief máa fẹ́ ṣe, wọ́n máa fẹ́ rí wa ni.
Next náà ni pé wọ́n fẹ́ rí wa, kò jẹ́ kí wọ́n pè wá.
Ok, nǹkan tó ń try sọ sí pé ká lọ síbi tá a ti fẹ́ lọ ṣe fàájì, ká gbádùn ara wa, so tó bá pè wá, ká lọ bá wọn bá tán bá wà bí. Ẹ kò sí wàhálà.
Steve Ìrókò, báwo ni ẹ̀yin méjì ṣe mọ̀ pé ẹ máa débi tẹ́ ń lọ yẹn? Ẹ tó máa kú lónìí òní dọ́là.
Àárín ọ̀la má ṣe
Má ṣe bí àárọ̀.
Bastard.
Máa rántí ọjọ́ ọjọ́ kan ẹ̀san àgé.
Baby, ẹ jẹ́ máa lọ lé.
No, ìwọ lè máa lọ bẹ̀. Mo ìfẹ́ relax láti dúró de Steve àti Rocco padà.
Oh, okay. So Kẹ́mi máa lọ gbà.
Ìwọ lè máa lọ, yeah.
Ẹ bọ́, ṣé ẹ máa yọ ọ̀dọ̀ mi tẹ́ bá ti ń bọ̀?
Of course, honestly.
Okay.
Kí tó lọ sí port wọn á.
Okay.
Ayé ọ̀dọ̀.
Okay, kò sí wàhálà gbà.
Kò take care. Oh, mú drink.
Rárá, rárá, mo ti wá okay.
Okay. Kò take care, eh?
Yes, sir.
Ṣé bá mi dúró?
Ta ló mọ̀? Òòṣà ló ń ké sí, ta ni ẹ?
Múlá ló ń sọ̀rọ̀.
Ṣí ojú ẹ kí n wọ̀ ẹ́. Ah, Múlà. Kí ló ń wá? Kí?
A ní ìrìn àjò. CSP, ṣe rí ṣíbámi dúró tẹ̀ ń wò yìí, èèyàn burúkú ayé àtọ̀run ni, ọ̀dájú ni. Gbogbo àwọn student tó ń wá nínú ìlú yìí kò ṣẹ̀yìn èmi Múlà. Gbogbo ẹni atrocity tó ṣẹlẹ̀ lẹ́yìn yẹn kò ṣẹ̀yìn èmi, èmi mo ṣe gbogbo ẹ̀.
Wow, so ìwọ ló ń fún wa ní igbó dídí ṣán látọjọ́ yìí?
Bẹ́ẹ̀ni.
Are you serious? Tó ń fún wa ní wàhálà látọjọ́ yìí. Continue.
Ẹ tí gbọ́n kankan o. Chief tẹ́ tún wò yìí, èèyàn gidi ni, aláàánú mi ni. Ó mú mi bí àbúrò ẹ̀ nílé ẹ̀ tó ń tọ́jú mi, àmọ́ iṣẹ́ ibi ọwọ́ ẹ̀ ó pọ̀ ju inú rẹ̀ lọ.
Ẹ kúrò lẹ̀. Ó ti ṣẹlẹ̀ ni. Ah, ah, nǹkan tẹ́ ní kí n wá ẹran adìyọ. Nǹkan jọbọjọbọ ni o, tẹ́ bá rí ẹ máa láìkí ẹ. Ah, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. No, ah, tó bá ti yégún yín, ó ti yọrẹ tèmi náà. Anytime tẹ́ bá ti lóyà ni èmi ti ready báyìí báyìí báyìí, mo ti ready. Gbogbo tí mò ń wá mo ti rí i. Sá a ní bo kò sí bàbá láyà láyà ẹni tó lè dé yàrá tí fẹ́ lò. Ẹ no, wọn bí anybody rẹ ní bẹ́ẹ̀ ni àwọn bí wọn rẹ o, anybody ò lè débẹ̀. Ẹ kàn pè mí anytime tó bá ti ló yá, èmi náà ti ṣe tán nìyẹn. Sà bá o. Ẹ yẹ pè mí, mo kàn fẹ́ kí lè ṣú díẹ̀ kí máa gbé bọ̀. Yes sir, ẹ ṣé. Ẹ máa pè yín padà sir. Yes.
Ẹ sà, ẹni pé tí bá ti clean gbogbo ilé tán pé ẹ fẹ́ rán mi níṣẹ́ sà.
Oh yes. Ẹ mo fẹ́ rán ẹ sí ọ̀dọ̀ Múrí ni.
Múrí.
Ọ̀dẹ̀ ni ẹni ò mọ Múrí mechanic ni.
Ok sir.
O lè tún pè wò.
Mo ti rántí sà.
Lọ bá Múrí ní kó gbé mọ́tò tó wà lọ́dọ̀ ẹ̀ wá jàre.
Ok sir.
Ok.
Yes sir.
Sórí tó bá ń wùn ẹ́ kó pẹ́, wàá bá mi bẹ̀.
Ẹ káàsán sir. Yes, sir.
Ó
Uncle Tobi, ẹ má ever tún bá mi ṣe gbádìgbádì bẹ́ẹ̀ mọ́ next time. What's this?
Ló dẹ̀ ń lójú sọ̀rọ̀ bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ìdí náà ló kan bí pálí ṣúgà yẹn náà ta kàn ní ká manage ẹ̀. Ẹ̀ dẹ̀ wá ń ṣakọ.
Mo sì dúpẹ́ tèmi, mo like ẹ bẹ́ẹ̀. Ẹ má bá mi ṣe eré bẹ́ẹ̀ mọ́ next time, mi ò like ẹ.
Àsìkò mi lè yìí, bó ṣe lè wú mọ́lẹ̀ lóró. Mo ti fojú bẹ́ẹ̀ sọ as a barrister, I mean, ká máa tọ́jú ẹ. Ẹni tí lè ṣẹlẹ̀ á defend ẹ, á dẹ̀ máa fowó tún ẹ ṣe.
Mi ò béèrè owó lọ́wọ́ yín, mi ò like eré bẹ́ẹ̀, mi ò like eré bẹ́ẹ̀, má bá mi ṣe eré bẹ́ẹ̀ mọ́ next time, mi ò like ẹ.
À ń rọ́jú jẹ̀fọ́ ọgbọ́n tó ń dàpọ̀ ẹ̀ kiri. Ìwọ lówó láìkẹ́ o láìkẹ́ ẹ̀ mọ̀ ẹ̀ ìwọ ló mọ̀.
Irú ìwà jákujàku wo nìyẹn?
Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀.
Kí ni ìtumọ̀ yẹn? Kó máa fọwọ́ gbá ẹ. Ó dà ńgbà tó ṣe bẹ́ẹ̀, kí ló dé tí wò fọ ẹjọ́ sun ọ̀gá ẹ̀gbọ́n ẹ̀?
Nítorí náà mo fi délé tí mo fi ń ṣàlàyé fún yín pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀, bó ṣe máa ń ṣe sí mi nílé tí bá ti lọ síbẹ̀.
Ẹ wàá dẹ̀ tí èyí tó fi ṣẹ̀ṣẹ̀ rojọ́ lẹ́sìn yẹn, wàá ti fẹjọ́ sùn lọ́hùn, wàá ti mọ tó máa ṣe fún.
Mami, ẹ̀rù ń bà mí kó má lọ gba ọ̀nà àti jẹun lẹ́nu wọn ni pé kó má lọ sáàkì wọn, nǹkan tó ń ṣe mí nìyẹn.
Èèyàn tó bá ń wà tí ò dá náà, bí iṣẹ́ bá bọ́ lọ́wọ́ ẹ̀ kò léwọ̀. Ẹ̀ṣẹ́ tó ń ṣe yẹn dání.
Kò dáa.
Wo, tó bá tún ti lọ bẹ̀ńjọ́ mi, tí ó bá fi lè tó fi ọwọ́ tó tún fi gbẹ́ ẹ bó ṣe ló fi ń gbẹ́ ẹ yẹn, délé sọ fún mi fún ara mi báyìí ni màá lọ sọ́dọ̀ ọ̀gá ẹ̀gbọ́n ẹ̀ tí màá lọ sọ fún.
Kò sí wàhálà, mo ti gbọ́ mọ́.
Irú wà játijàti wo nìyẹn? Bọ́n ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn, bọ́n ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn.
Mo pè nǹkan tó ń sọ bẹ́ẹ̀ kò tiẹ̀ dá.
Tí bá fọlọ́pàá mú ẹ̀wọ̀n ni.
Mummy, má gbé lọ sọ́dọ̀ ọlọ́pàá, má jẹ́ dọ̀rọ̀ ọlọ́pàá.
Ó dà, mo ti gbọ́.
So ibi tẹ́ wá ń lọ ńkọ́ báyìí?
Ẹ mo máa lọ bá mi gbé kinní tí mo gbé sórí tébù yẹn wá. Down, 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 down. Ah ah, kí ló dé?
Yeah. Ah, àbúrò Arínọlá oyè wá ń bí.
Ẹ káàbọ̀ sir.
Pẹ̀lẹ́.
Yes sir.
Unfortunately, èmi dẹ̀ fẹ́ jáde báyìí o.
Ẹ kú tọ́jú mi sir, èmi náà ti fẹ́ máa lọ sir.
Oh, o ti ń lọ?
Yes sir.
Oh, that's good. Kí n kúkú gbé ẹ dání dẹ̀.
All right, kò sí problem sir.
Màá gbé dé bus stop wọn àbí?
Yeah.
All right. Kó bá mi di mọ́tò.
Mo ti fẹ́ máa lọ. All right, má pè mí. All right.
Ẹ wò mí ràn ni èyí ló máa pé jẹjẹ tí mi ti gbúròó Désọ́lá gbẹ̀yìn. Ah! Ibo ni mo fẹ́ wọ́ ọmọ mi sí? Ibo ló kù tí mo tún fẹ́ gbà? Mo ti dé police station, mo ti dé gbogbo ẹ̀mí rọ́mọ mi.
Màmá, ẹ má bàrà jẹ́ jù ọ́. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á ṣe ní àwárí fún wa.
Nígbà wo?
A máa rí i.
Àbárí ṣébi tá ti dúró yìí, tá ti tẹ́wọ́ yìí náà la máa rí i.
Ṣé ní gbogbo bíi tèmi náà mọ̀ tó rìn sí, gbogbo bẹ́ẹ̀ ni mo máa wá dé báyìí báyìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Àdé Ọlọ́run dẹ̀ máa fún mi rí.
Ẹ̀yẹ́ di ṣọ́kájọ wa lọ.
Màmá, ẹ má wulẹ̀ ṣe wàhálà, ẹ̀yin jókòó kí ni wá lọ.
Ẹ jẹ́ ń ṣe wàhálà, ẹ jẹ́ ń ṣe wàhálà láti jẹ́jẹ́. Mi ò jókòó, mi ò jókòó.
Ẹ jẹ́ àjọ lọ, ẹ jẹ́ àjọ
lọ. Kájọ nìṣó, ó yá, ó yá.
Ẹ jẹ́ àlọ́, Ọlọ́run àkúkú jẹ́ àárí.
Ẹ nìṣó, gbogbo bíi tẹ́ mọ̀, ẹ jẹ́ ká tún tìjọ wa lọ.
Wo ìwọ, ṣé o ti bá mi kó àwọn ẹrù yẹn sínú mọ́tò?
Bẹ́ẹ̀ni, everything mo ti pack everything sínú boot, sir.
Kò tọ́jú ilé o.
Okay, sir.
Máa lò tó 3 or 4 days.
Okay, sir.
You get? Kò make sure everything wà in order, okay?
Yeah, all right, sir.
Go take care.
Safe journey, sir.
Oh, thank you.
Yes, sir. Ah ah. Ṣí bá ìgbà yìí kọ́kọ́rọ́ sí bíbá yìí. Wọ́n dẹ̀ lè fẹ́ kí n clean gbogbo inú room yẹn o. Kí n sáré lọ clean ẹ̀. Kí lè ṣẹ̀ṣì wá mi báyìí náà.
Ọlá, ẹ gbà mí.
Kí ló ń ṣe ẹ́?
Kò sí ọkàn sà.
O ti mú kọ́kọ́rọ́ bíbá ẹ̀, o ti lọ sí yàrá yẹn àbí?
Mi ò ṣí sà.
O ṣí, kí ló rí?
Mi ò rí kankan sà.
Kí ló rí bẹ́ẹ̀?
Ẹ sà, Dásọ́lá ni sà.
Orí. Èmi gángan lòòṣà.
Òṣìkà o, máa rántí ọjọ́ ọjọ́ kan ẹ̀san àgé.
Kí ni mo ṣe?
Wọ́n fi fìlà ojú ohun kan ṣe sílẹ̀ àti Mo recommended mímú rẹ ni òun iṣẹ́ kan ṣe sílẹ̀ ó yá gbé.
Kí ni mo ṣe? Mo ṣe ń bọ̀ ní mi ṣe kankan fún un.
Ṣé ìṣe ìsọ̀kọ̀rọ̀ fẹ́ gbáyé rẹ? Èmi lọ mí débọ́ fún ọ̀rọ̀ èmi ẹ̀ mọ̀ bó ṣe bẹ́ẹ̀ lọ ni.
Mi ò ṣe kankan sẹ́.
Gbé ọmọ kan pa.
Mi ò ṣe kankan.
Ọgbẹ́ ọmọ kan pa jàre àbọ̀fẹ́ rọrùn.
Mi ò ṣe kankan, mo ṣe sáré bọ̀ náà ni.
Ìwọ lọ pa, ìwọ lọ pọ̀ mọ́, ìwọ lọ pa.
Ṣe bẹ́ẹ̀ ṣáà rí mi.
Ìwọ lọ pa jàre. Ìwọ lọ pa.
Ó ṣe mi.
Ìwọ ló pa. Bẹ́ẹ̀ ni mo sọ.
Mo ṣe ń bọ̀ ni, kò ṣe mi.
Wẹ́ẹ̀ ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ ọwọ́ yín, ẹ mú un rè.
Gbẹnu dákẹ́, òun fojú obìnrin wò mí àbí? Tó bá try láti Hartford, máa fìbọn fún ẹsẹ̀ méjèèjì ni. Ọ̀yá ìta.
Kò ṣe mi.
Ayé bọ̀ kọ́mọ sọ̀rọ̀, ayé kọ́mọ.
Ẹ jọ̀ọ́, kò ṣe mi, ẹ jọ̀ọ́.
Wọ́n á ọlọ́wọ́ mọ́tò dúró de tẹ tó bá lọ fẹ́ sálọ, wọ́n á fìbọn fọ́ ẹsẹ̀ yẹn.
Lọ́wọ́ pa, ẹ jọ̀ọ́.
Ó má sáré àbóyó.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Ọlọ́pàá, ẹ mú bóyá kẹ́ kọ́kọ́ fọ́ ẹsẹ̀ yẹn náà kó má lè sáré. Ẹ fìbọn sí létí kó má dọ̀pọ̀ lọ.
Hello. Chief, àwọn ti gbé lọ bẹ́ẹ̀. Ọlọ́pàá ti àwọn náà ni àwọn ti ya gbé lọ bẹ́ẹ̀. Àwọn ti gbé lọ iye kókó dẹ̀ kù ní bí a ṣe àyànjú ìwé ké bẹ́ẹ̀ lulẹ̀ bẹ́ẹ̀ ni kútukú bẹ́ẹ̀. Èsì wàhálà. Ṣìfù ṣìfù ó ti yé mi. Ṣìfù Ọlọ́run nìkan lálá dáríjì ọ̀ láyé.
Kódà gan, ọdún 12 ni mo lò lẹ́wọ̀n kí tó jáde.
Jọ sọ fún wa bó ṣe mọ White Money gangan.
White Money. Aláàánú mi ni. Òun ló tọ́jú nígbà tó dé látẹ̀wọ̀n. Òun lè ṣokùnfà tí mo rí kí bá mi dúró yìí mú.
Ó gbé àtẹ mo pè ọ́ o, ìrẹtẹ̀ méjì mo pè ọ́. Ó gbé àtẹ lódù tó lókun bá wálé ayé. Àákúnwírí lẹ̀gbọ́n, àpàjùbà kanlẹ̀ àwọ̀ òréré gbó. Bí ò sí àtàǹpàkò bí ìlágbà lọ́wọ́ rí. Adé fún olókun sẹ̀ní adé. Lọ́jọ́ tí ń tìkọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. Ẹbọ ire gbogbo ni wọ́n ní kó wá ṣe. Olókun gbọ́ ríru ẹbọ ń bẹ̀ ó rú. Ó ti gbọ́ ríru ẹbọ ń bẹ̀ ó rú tiẹ̀. Omi òlò olú alákànní sàn tara sàn tara. Adé fún ìrẹ̀ tí ń tẹ gbígbóná. Ìrẹ̀ ò tẹ gbígbóná mọ́ lọ́tẹ̀ yìí o, ẹ̀rọ pẹ̀sẹ̀ nìrẹ̀ tẹ̀. Àárín ọlá o, àárín ọlá o, àárín ọlá ọmọ ọlá ló ń pè o. Ó ti fẹ́ wé àrùn sáhùn jẹ́ o. Ó fẹ́ wé àrùn sáhùn jẹ́. Ọ̀rọ̀ gbogbo gbogbo ọ̀rọ̀ o kò gbọ́dọ̀ wọ́n. Ó ti fẹ́ wé àrùn sáhùn jẹ́. Kẹ́kẹ́kẹ́ ni wọ́n kọ́kọ́ sọ. Gùdùgùdù ni wọ́n ń lu àrán òòṣà. Bí babaláwo méjì bá pàdé wọn ṣẹ̀rùkẹ̀rẹ̀ yẹ́yẹ́yẹ́. Adé fún orí níjọ́ tí ń tìkọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. Ǹjẹ́ orí rere ń tìrèrè, ìrèrè olórí àkẹ́rù sí. Orí rere ń tìrèrè, orí rẹ ti dorí agbó, ó ti dorí atọ́, orí rẹ ti dorí ire. Ọwọ́ ayé ò ní tì ọ́, apá ọ̀tá ò ní tẹ̀ ọ́, apá àtẹ́lẹwọ́ kì í kálé, apá àtẹ́lẹsẹ̀ kì í ká ọ̀nà, apá wọn ní wọn kan kì í kági oko. Àwọ̀ ayé ò ní tì ọ́ o. Aṣáájú ọkọ̀ abìnrin mọ́, eégún ńlá abìnrin kankan o. Adíá fún Ọ̀rúnmìlà níjọ́ tẹ̀sù lọ fẹjọ́ rẹ̀ sùn àwọn ìyá mi. Àwọn ìyá mi régún lé wọn ní kó lọ bá Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà dákẹ́ kò fọhùn. Eégún lé kí ní kí ló dé tí wọ́n Ọ̀rúnmìlà ò fọhùn? Ọ̀rúnmìlà nítorí pé ẹnìkan kì í béèrè ahoro lé lọ́wọ́ odi ni. Eégún lé lọ padà báwọn ìyá mi àgbà.
Ó lẹ́ni tá ẹ rán mi sí mọ̀lẹ́nìkan ìbéèrè ahoro lé lọ́wọ́ òdì. Wọ́n ní bẹ́ẹ̀ ni lóòótọ́, ẹnìkan ò gbọ́dọ̀ béèrè ahoro lé lọ́wọ́ òdì. Wọ́n ní kẹ́gùn lé ó tún padà lọ́kọ́ lọ bọ́rùnmìlà. Ọ̀rúnmìlà ń má sọ àkísà, ó dábòra. Eégún lé ní kí ló dé tí wọ́n Ọ̀rúnmìlà fi dàkísà bóra? Ọ̀rúnmìlà nítorí pẹ́nìkan ò gbọ́dọ̀ fọ̀rọ̀ àkísà bí àtàn. Ó ní gbogbo ohun tó ń bá ṣe, ẹnìkan kò gbọ́dọ̀ fi bí hùn. Oṣù ayé ò gbọ́dọ̀ fi bí hùn. Àjẹ́ ayé ò gbọ́dọ̀ fi bí hùn. Lẹ́ẹ̀bọ lóògùn ò gbọ́dọ̀ fi bí hùn. Ó ní bẹ́gùn bá ṣe bí bọ́ bá ṣeré, wọ́n fọwọ́ gbàlẹ́ jì ní. Ọ̀wọ́ kókó ni wọ́n fi ń wọgi, ọ̀wọ́ òrìṣà ni wọ́n fi ń wọ àfín. Gbogbo ayé ò mọ dọ́wọ̀ fún ọ ni. Ò ní ṣìṣe, ò ní ṣílẹ̀tẹ̀, ò ní síkójájẹ. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀. Àárín ọlá o. Ṣùgbọ́n gbogbo ohun tí mo ṣe fún ẹ pátápátá, má fi ṣèkà o, má fi ṣe bí o, má fi ṣàbùrú o. Sọ fún gbogbo àwọn ọmọlẹ́yìn rẹ tí bá ń tẹ̀lé ọ, ẹ gbọ́dọ̀ fi ṣèkà o. Béèyàn bá dalẹ̀, kò ní dalẹ̀ o. Béèyàn bá ṣèkà, ìkà ó kà o. Tó o bá ti fi ṣèkà o, fíní gádà ládìí ẹ̀ mọ̀ tó kọ ìmọ̀ bọ̀. Kò sí nǹkan kan tó lè ṣe láyé yìí tọ́mọ aráyé lè fi bí ọmọ, èèwọ̀ ni. Ṣùgbọ́n má fi ṣèkà lè wọ ẹ̀. Ọ̀yá, dìde bí ológun. Ìlọ́yà. Kékeré mo wà tí mo ti mọ pẹ́ dá, mọ̀jẹ̀sí ni mo wà tí mo ti lẹ́nu yìí ń tẹ̀mí. Mo délé ọ̀bàràkà, wọ́n ní nǹkan kò kí n jùdí, kí n juwọ́ lébélébé sáwọn arógbáṣọ láìbó tán. Mo rí jọmọjọmọ ráyọ̀ mọyọ̀, ó kù dẹ̀dẹ̀ kọ́ta yọ̀ mí. Jagunlabi tẹ́rí gbaṣọ. Mo ní kí lọ́pàá wọn lọ́pàá lọ́ba ń pa.
Arínọlá.
Bàbá.
Sórí ilé ayé yìí táwọn èèyàn ń sọ fún ẹ pé ìgbà ni, believe me, ó ju gbà lọ. Experience làwọn èèyàn kan fi ń gbé òkun. Ó dàbí òkun ni táwọn èèyàn máa ń sọ pé kò ṣeé wẹ̀já. Ọgbọ́n nìyàn máa lò. Sórí èmi tó ń wò yìí, believe me, mo jẹ ṣéègèyà kí n tó wá bẹ̀rẹ̀ sí ní jẹ ọrọ̀ léni báyìí. At least o máa rá àwọn tí mò ń train. Nǹkan tí mò ń try láti fi sínú wọn ni experience, knowledge and experience. Tó bá ti ní méjì, you are made. But o láti ṣe kíni, o láti gba training dáadáa. Now, ìwọ tó jókòó yìí, mo ò mọ nǹkan tí o máa really need, but o need training láti lè succeed ní any missions tó bá fẹ́. You have to have knowledge and then the target. Tó bá dẹ̀ ti spot target ẹ, you take it out and that's it.
Ẹ wo bàbá.
Yeah.
Bá mi dúró àti lọ́ọ̀yà tẹ́ ń wò yẹn, wọ́n fìyà jẹ mí gan-an. Gbogbo ẹ̀wọ̀n tí mo lọ kò ṣẹ̀yìn wọn o. Mo dẹ̀ tún gbọ́ sí pé ìyàwó ẹ̀ pé ó ṣẹ̀ṣẹ̀ bímọ. Ẹ wo bàbá, ẹ máa help mi, fẹ́ gbẹ̀san.
Lóòótọ́, bá mi dúró tí wọ́n ń pè é, Àrídìgbà gangan lórúkọ ẹ̀. Yes, kò dẹ̀ ń ṣe ẹran rírọ̀ because ó ní ṣége experience. So tó bá máa take care out, ó máa need ọ̀pọ̀lọpọ̀ training. Yes, ìyàwó ẹ̀ bímọ, ó bímọ obìnrin. Nǹkan tó máa láti ṣe nísìn ni pé wàá mọ̀ bó ṣe máa wá ọmọ yẹn, tail ẹ̀, mọ ibi tó máa ń wà, school ẹ̀. Tó bá ti lè mú ọmọ yẹn, that's it. You get nǹkan tí mo sọ fún ẹ?
Very well, sir.
Tó bá lè get ọmọ tó ń ṣẹ̀ṣẹ̀ bí, tó get ẹ̀ ní school yẹn, tó gbé, but kò ní easy. Ibi tí training dẹ̀ gbọ́dọ̀ ti wáyé nìyẹn. Wọ́n náà rí i pé mo káwọn èèyàn jọ, mo ń fún ọ training. Training tí mo ń fún ọ ní fún first, kán ní kíni, knowledge, and then kán lè focus lórí target. The minute you can get those, fine. Ṣé wọ́n ti ṣetán láti gba training?
Ah, bàbá, mo ti ṣe tán. Lẹ́yìn tí wọ́n fẹ́ kí n ṣe, màá ṣe. Mo ti ready. Kí n kàn gbẹ̀san yẹn ni.
O sure?
Bẹ́ẹ̀ ni sir, mo ti ready.
Tó bá ti ready, látòní lọ, máa wá change orúkọ ẹ̀. O ò ní máa jẹ́ Arínọlá mọ́. Látòní lọ, you start bearing that name called Mula.
Mula. Ah. Mula.
Ẹ sà, kí ni ìtumọ̀ múlà sà?
Good question. Tó bá Google múlà, múlà ló ń jẹ́ àpáta ńlá tó ń wólùyàn, tó ń fọ́ pẹ́rẹpẹ̀rẹ. Believe me, ẹ ò lè survive tí àpáta yẹn bá wólù. Nǹkan tó bá bẹ̀rẹ̀ sí ní máa jẹ́ láti òní lọ nìyẹn. Now, tó bá ti ṣe tán, màá fún ẹ ní nǹkan mẹ́ta: owó, ilé àti mọ́tò tó máa help ẹ láti lè facilitate gbogbo mission ẹ yìí.
Okay, sir.
But àní kan wà ń bẹ̀ o, òun ni but yẹn. Tó bá ti parí mission yẹn, o gbọ́dọ̀ get out kúrò nílùú yìí.
Kò sí wàhálà sà, máa lọ sà.
Alright, tó bá ti dé spot yẹn, màá kọ́ ẹ ní nǹkan tó máa ṣe. Mò ń bọ̀.
Okay, sir.
Mò ń bọ̀.
Wow. So, ìwọ ló wà pẹ̀lú White Money?
Bẹ́ẹ̀ni.
White Money tó ṣe wípé ọ̀tẹlẹ̀múyẹ́ èèyàn ni. He was once a police officer. It was all these atrocities tó ṣe, tó commit, náà fi lé kúrò ní ìdíṣẹ́ ọlọ́pàá. But you should have gone so far. Wàá ti fi tó àwa ọlọ́pàá létí. Kó jẹ́ ká ṣiṣẹ́ wa bí iṣẹ́. This is very bad and very wrong. In fact, I'm highly disappointed. And you, chief, ṣe rí ẹ̀yin tí a gbàgbọ́ wípé ó yẹ ká bá yín nídìí nǹkan tó dáa, kò yẹ kó jẹ́ di ìbàjẹ́ láti máa bá yín náà. This is very bad. I'm highly disappointed in you too. Well, kò sí tá a lè ṣe sí, kò sí ìjọba lọ́wọ́ wa. Tá a bá dé court, we know what to do about it. Officer, please, I want you to prepare their case by Monday morning. Mo fẹ́ kí case yẹn dé court. All right. I commend you for all you've done. Good job.
Ọlọ́run ọba ló ṣọlá. Ọmọ adarí òrò ní sáré wọlá kiri. Èdùmàrè, Èdùmàrè, má fi iná ọmọ jó wa. Ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nù lọ. Ìpìlẹ̀ mi o, kábíyèsí Ẹlẹ́dùmarè. Ìpìlẹ̀ mi, ọba tó ní ìpìlẹ̀ lọ́wọ́. Ìpìlẹ̀ mi jẹ́ o. Kábíyèsí ọba Èdùmàrè. Ìpìlẹ̀ mi jẹ́. Káyé má bà ìpìlẹ̀ mi jẹ́. Ẹlẹ́dùmarè, mo bẹ̀ ọ́, ṣàánú mi, ọba Èdùmàrè o. Ìpìlẹ̀ mi má bàjẹ́.